Sẹ́yìn lẹ́ni kí wọ́n lọ gbé Kazeem wá kí wọ́n gbé pa.
Baálẹ̀ òbí ṣe máa ṣe nìyẹn. Nítorí bá ti wí lábẹ́ gé, kò sí tó bá sọ pé nítorí ìwé ṣe rè, kò sẹ́ tó lè yẹ lọ́wọ́ rẹ̀ wò, kò sí ẹ tó lè yẹ lọ́wọ́ rẹ̀ wò.
Ṣé kìí ṣe pé baálẹ̀ ló plot àwọn kan wípé kí wọ́n pa Kazeem tí wọ́n bá ti ń gbé bọ̀ àti ọ̀nà gbé wọn pa á gẹ́gẹ́ bí èrò ọkàn tí yín?
Bẹ́ẹ̀.
Ṣé ẹ rí pé ìlẹ̀ pa Kazeem?
Ó ti sà.
Bẹ́ẹ̀ni.
Àwọn ará ba fàájì lápapọ̀ ní wọ́n pa Kazeem.
Ẹgbẹ́ mi sí microphone.
Àwọn ará ba fàájì ni wọ́n pa Kazeem, torí èmi gangan ẹ̀yìn ọ̀rẹ́ ni mò ń gbọ́ pé Kazeem ṣe àwọn ará àbàyẹ. A jẹ́ pé orí ló kó èmi náà yọ nínú ìṣẹ̀lẹ̀ yìí, mo bá jọ pa wá sójú ọ̀nà ni.
Ẹni yìí sọ pé àwọn ẹni wọn pa Kazeem, ẹni yìí sọ pé àwọn ẹni wọn pa Kazeem. Baálẹ̀ baálẹ̀ àti rírwà òun kòkó.
Náà mẹ́ta yọjú.
Ríríwánu oníkòkó, ríríwánu oníkòkó lábàá fàájì ń jàbú, wọ́n lọ ti pààyàn. Baálẹ̀ àbá fàájì níjàbú, ẹ ti pààyàn. Kí ló kọ tí náà?
Ẹ̀sìkáyà ló kọ́ tèmi.
Ẹ̀sìkáyà, ó ti pààyàn.
Ó tí èmi ò pààyàn o.
Baálé.
No.
Ẹ ti pààyàn.
Àwọn àpààyàn o, ẹ̀sìkáyà lọ pààyàn o.
Ẹ̀sìkáyà ló pààyàn.
Lọ pààyàn.
Baálé baálẹ̀ rílíwọ̀n kòkó.
Ẹ̀sìkáyà lọ pààyàn, ọlọ́pàá náà ní ẹ̀sìkáyà lọ pààyàn ní.
Ẹni kó wá tàn mọ́lẹ̀ sọ́rọ̀.
Ẹ̀mí ìyá wọ́n lẹ ṣe lọ gbé Kazeem pa. Hey, wọ́n ti pa Kazeem o, wọ́n ti pa Kazeem, wọ́n mọ̀ ti pa Kazeem. Ẹ jókòó, ẹ jókòó, ẹ̀yin náà ẹ jókòó. Wọ́n ti pa Kazeem, wọ́n ti pa Kazeem. Ìyàwó Kazeem wà ń bí o, ó wà ń bí tí ń wa ikú mu bíi tótó. Ìyàwó Kazeem ó ti dọ̀pọ̀ o, wọ́n ti pa Kazeem.
Àjọ lọ gbé àfa Kazeem ni, torí nígbà tí ayé lọ gbé àfa Kazeem, èmi ń lọ ṣiṣẹ́ ọkọ̀ lọ́dọ̀ wọn pé mo fẹ́ ṣiṣẹ́ ọkọ̀ ni. A sì ní pé ká jọ lọ yìí mọ́ ibi tá à ń lọ, wọ́n sà ní kí n ká lọ.
Ẹ táwọn ní ẹ ká lọ.
Ẹ̀skáyà ó jọ́gà mi, ó ní kí n ká lọ.
Ẹ̀sìkáyà ní ẹ ká lọ ni.
Ah, pé kí n ká lọ, pé kí n tẹ̀lé àwọn. Níbi tí tèmi mọ̀ dé nìyẹn.
Ẹ mọ ibi tí ń lọ. Ẹ mọ tí ń lọ ṣe ń bẹ̀, ẹ mọ àwọn tó gbéṣẹ́ fún un.
Ẹ mọ àwọn tó gbéṣẹ́ fún o.
Bóòlù ẹ ti wá rí Kazeem pa easily báwọn?
Ọ̀rọ̀ wọn ò yé mi o, wọn ò pa àpá àfa Kazeem o, àpá àfa Kazeem o, torí àjọ ń bọ̀, wọ́n ro oúnjẹ fún mi ní kiri, wọ́n sì ràgbàdo fún mi ní kiri.
Ọgbọ́n wo lẹ dá? Ta ni ẹni tó sàn kan mọ́ lórí gan? Bóòlù ló ṣe pẹ́ tó kó tó jáde láyé ńgbà tẹ́ dán wò?
Gbogbo ọ̀rọ̀.
Ẹ jẹ́ ṣàlàyé fún mi ni.
Ẹ máa ń pa gbogbo ọ̀rọ̀ yín, dádì. Ẹ máa ń pa ẹ o.
Ọ̀rọ̀ ikú Kazeem mà ti da tọ́rọ́ fọ́nkálẹ̀. Gbogbo àwọn tó pa Kazeem, ọwọ́ mà ti bẹ̀rẹ̀ sí ń bà wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Àbẹ́ ẹ̀ máa gbọ́ ni, ọwọ́ mà ti bẹ̀rẹ̀ sí ń bà wọ́n. Gbogbo àwọn tó mọ̀ nípa ikú rẹ̀, ọwọ́ mà ti ń bà wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ mà tètè wá wo fídíò yìí kẹ́ wo gbogbo bó ṣe lọ. Àṣé gbogbo nǹkan tó fakú Kazeem, àjùmọ̀ṣe ọwọ́ kan mà ní. Ẹ mà wá gbọ́ gbogbo àwọn tó mọ̀ nípa ikú Kazeem. Ẹ mà wá gbọ́ bí tí ikú Kazeem ti ṣẹ̀wá, kí máa ń ṣojú lásán. Àjùmọ̀ṣe mà ní, plan work náà ni wọ́n pe ikú Kazeem. Àwọn èèyàn mà burú o, èèyàn mà níkà. Àfìgbà tí wọ́n pa Kazeem torí iṣẹ́ ọwọ́ rẹ̀ o. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ mà wá gbọ́ bó ṣe ṣẹlẹ̀. Nǹkan mà ń bẹ, ẹ má rí ẹ̀kọ́ tó pọ̀ kọ́ lára ikú Kazeem àti gbogbo àwọn tó ṣekú pa Kazeem. Ẹ wá wojú wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan o. Ẹ wo fídíò yìí kẹ́yìn náà gbọ́ làbárè.
Kí ló kọ ẹ tí wọ́n pa ẹ?
Kazeem.
Ọ̀rọ̀ ikú Kazeem, ikú Kazeem tó ṣẹlẹ̀ ń Jẹ̀bú, orí ẹ̀ náà láwa o, orí ẹ̀ náà ṣe é ti rí baálẹ̀?
Baálé ọ̀yọ́jú o.
Baálẹ̀ ọ̀yọ́jú o.
Baálẹ̀ ọ̀yọ́jú àbí baálẹ̀ ti gbé rọ́?
Baálẹ̀ ọwọ́ àlàbọ̀.
Baálẹ̀ ti na pápá bora, kò sí wàhálà. Ẹ̀yin ọ̀wá ń jò ní.
Bẹ́ẹ̀ ni, mo padà wá ní Saudi.
Ẹ̀yin àti tààrẹ jọ lọ gbé Kazeem?
Mi àti ọmọ ọ̀gá.
Ẹni ẹ̀dà kọ̀mí ọ̀gá dà, kọ̀mí ọ̀gá ẹ̀ka ẹ̀lẹ́ ẹ̀bọ́n tí bàbá ti jẹ́.
Baálé, àwọn tí wọ́n ní pé kí n lọ pé Kazeem wá nìyẹn.
Ok, àwọn gan wọn náà lọ pé Kazeem wá.
Àwọn àti baálẹ̀ àti rílíwànù oníkòkó.
Bọ́ọ̀ ni bàtí bàbá ti jẹ́?
Àwọn ni mo lọ bá tí wọ́n fún mi ní Kazeem pé kí n máa mú lọ sí Jẹ̀bú.
Ẹ sọ ẹgbẹ́nu súnmọ́ máìkì.
Àwọn náà ní pé kí n máa mú Kazeem lọ Jẹ̀bú.
Ok, bàbá, bó kí ni àjọṣepọ̀ tó wà láàrin ẹ̀yin àti baálẹ̀? Ẹ bá ń gbẹ́nu súnmọ́ máìkì kẹ́ sọ̀rọ̀ ókè.
Èmi ní èkejì baálẹ̀ gẹ́gẹ́ bí bàbá baálé. Ní àbá fàájì.
Àbá fàájì.
Bẹ́ẹ̀ni.
Ok, sẹ́yìn lẹ́ni kí wọ́n lọ gbé Kazeem wá kí wọ́n gbé pa?
Àpè kí wọ́n gbé pa o. Nítorí ṣẹlẹ̀ ni pé oko àfa Kazeem Ó wà ní àbáwá ní Fàájì. So baálé wa fẹ́ ta oko yẹn, mo dẹ̀ sọ fún wa pé àwọn oko tó fẹ́ ta yẹn, iṣẹ́ ilẹ̀ ta fún Kazeem. Àwọn tó ta oko fún Kazeem ọ̀tọ̀ ni wọ́n, kì í ṣe oko rárá rárá, kì í ṣe oko yín. Aságbọ́sá kékékéké, wọ́n sá lù pọ́ìntì lé mi lórí débi pé wọ́n wá báyà di tí wọ́n fi sọ pé kí ẹ̀sìkáyà kọ́ ló bá gbé Kazeem wà nù. Wọ́n dẹ̀ sọ pé ìbá ti ń gbé bọ̀, kó gbé òun lọ sí Gbẹ̀bà, pé kó sọ bẹ̀díjọ́ kejì. Wọ́n tí ọ̀rọ̀ kò yẹn, wọ́n pe àwọn security kan ní ọ̀ǹtà, pé ibẹ̀ ni wọ́n gbé owó wá tí wọ́n ti fún àfa Kazeem ní owó oko rẹ̀.
Ṣé system tí wọ́n máa ń lò ń bẹ̀ ni pé tí wọ́n bá ti fẹ́ gboko lọ́wọ́ èèyàn, wọ́n wọ ẹni tí ọ̀rá wá?
Ọwọ́ tí baálẹ̀ wa ń lò nìyẹn.
Tó bá ti wọ ẹni tí ọ̀rá wá.
Àwọn olóko ló gbà lọ́wọ́ everybody. Èmi gẹ́gẹ́ tí mo wà tó jẹ́ gbàkejì ọkọ̀ mi ṣe fìgọ́ọ̀dì ni mi ìlẹ́nu ọ̀rọ̀ lọ́dọ̀ rẹ̀. Nítorí bá ti sọ báyà sọ gbèdè.
Yóò gba oko òun.
Yóò gbà pátápátá ni.
Owó ìwọ náà tí wọ́n fẹ́ fún Kazeem?
Owó oko yẹn ló fẹ́ gbà tó fi sọ pé àfa Kazeem wá, wọ́n fẹ́ tà lágídí ni.
Ibo ló ń pè ń Gbẹ̀bà?
Ẹ police station tó wà ní.
Ó ní wọ́n máa gbé lọ sí Gbẹ̀bà.
Wọ́n máa gbé lọ Gbẹ̀bà.
Sẹ́yìn mọ̀ pé wọ́n fẹ́ fọwọ́ lágbá ọ̀rẹ́ yín lójú ẹ̀yìn, wọ́n tún wá rán kẹ́ ẹ lọ gbé wa.
Ẹ sà, kò rí bẹ́ẹ̀ sà, torí nígbà tí wọ́n dé ọ̀dọ̀ tèmi, wọ́n náà fẹ́ ta oko ẹ̀. Wọ́n dẹ̀ bá ọ̀rẹ́ mi kan ní ọ̀dọ̀ mi tó fẹ́ ra oko. Mo lé mi ò ra oko mọ́. Ọ̀rẹ́ mi ẹ sọ pé òun fẹ́ ra oko yẹ láti jọjọ lọ ọbẹ̀ lọ sí àbá ọ̀dọ̀ wọn tí wọ́n dẹ̀ sọ̀rọ̀, tọ́rẹ́ mi ẹ dẹ̀ lọ. Láfítàgbà yẹn ni wọ́n á tún padà lọ sínú ọ̀ǹtà ni wọ́n á dábọ̀ wá fún mi pé kí n lọ bá àwọn bá Kazeem kó máa bọ̀, kí a sì jọjọ máa lọ Gbẹ̀bà, kí n gbé sí Gbẹ̀bà, pé àwọn ò fún ọlọ́pàá Gbẹ̀bà ní ₦5,000 tí ó fi máa jẹun.
Ta ló sọ bẹ́ẹ̀ fún yín?
Baálẹ̀ àti baálẹ̀ àti rílí one.
Ẹ̀yin náà wà mẹ́gbà wọn ni wọ́n gbé wa náà, ẹ̀rẹ̀ rẹ̀ support wọn.
No, ìgbà tí wọ́n sá sọ pé àwọn fẹ́ ta oko yẹn, wípé ọ̀ǹtà ni wọ́n sanwó sí, ní èsì fẹ́ kí wọ́n ta oko yẹn, wípé kí olóko kó dúró báyìí, kó fojú ara ẹ̀ rí, tó bá tẹ́ lọ́rùn kó sẹ́yìn tó bá dẹ̀ tẹ́ lọ́rùn.
Ọ̀ police station lẹ́yìn wọ́n ń gbé lọ, kì í ṣe pé wọ́n fẹ́ ṣe.
Ẹ tí wọ́n sọ ni pé kí wọ́n fi pamọ́ sí police station, tó bá di ọjọ́ kejì, ẹni tí ó roko ó ń gbowó bọ̀ sí ẹ̀ ń tà, ọ̀ ń tà, wọ́n ti gbowó fún.
What a contradiction, bàbá. Ẹ̀yin náà sọ pé kí wọ́n lè ta oko lójú olóko, kólóko lè wà ń bẹ̀. That means pé kí má bàa fọwọ́ ọlá gbá lójú lẹ́fi ní wọ́n lọ gbé wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ tẹ́ ní wọ́n lọ gbé wá, wọ́n má bàa fọwọ́ ọlá gbá lójú ṣe dẹ́ńtà ń gbé lọ police station kí wọ́n lọ tọ́jú ẹ̀ bẹ́ẹ̀.
Àṣẹ láti ọwọ́ baálẹ̀ wa ni. Baálẹ̀ òbí ṣe máa ṣe nìyẹn. Nítorí bá ti wí lábẹ́ gé, kò sí tó bá sọ pé nítorí ìwé ṣe rè, kò sí tó lè yẹ lọ́wọ́ rẹ̀ wò, kò sí ẹ tó lè yẹ lọ́wọ́ rẹ̀ wò.
Ṣé kìí ṣe pé baálẹ̀ ló plot àwọn kan wípé kí wọ́n pa Kazeem tá bá ti ń gbé bọ̀?
Ẹ tó sọ yẹn pé àárín yẹn mọ̀sáàrin mọ bó ṣe jẹ́.
Tá ló pa Kazeem, bàbá?
Ẹ gẹ́gẹ́ bí èrò ọkàn tèmi, àwọn tí wọ́n lọ gbé tí wọ́n bí wọ́n ní wọ́n gbé lọ, wọn ò gbé débẹ̀, tọ́bi á túfọ̀ pé ó lásìlẹ̀.
Àti àwọn ọgbẹ́ wọn pa á gẹ́gẹ́ bí èrò ọkàn tí yín.
Bẹ́ẹ̀.
Ṣé a rí pé ìlẹ̀ pa Kazeem?
Ó ti sà.
Bẹ́ẹ̀ni.
Àwọn ará ba Fàájì lápapọ̀ ní wọ́n pa Kazeem.
Ẹgbẹ́ mi sí microphone.
Àwọn ará ba Fàájì ni wọ́n pa Kazeem, torí èmi gangan ẹ̀yìn ọ̀rẹ́ ni mò ń gbọ́ pé Kazeem ṣe àwọn ará àbàyẹ. A jẹ́ pé orí ló kó èmi náà yọ inú ìṣẹ̀lẹ̀ yìí, kò bá jọ pa wá sójú ọ̀nà ni.
Bọ́ọ̀lù àwọn ará bá Fàájì ṣe wá mọ̀ pé Kazeem ti súnmọ́ bẹ̀rù ńgbà jẹ́ pé ìjọ ń bọ̀ ni.
Baálẹ̀ Fàájì pé mi pé bóò ni mo láti ń bọ̀, mo láti dé kiri, ẹni tí ó ra oko mo pe dání ní kiri, àjọ ń lọ màsìn mẹ́ta ni. Ẹni tí ó roko yẹn náà ó wà nítòsí wa ń bì báyìí ní ìsín ní ìsín ó wà ń bì báyìí, òun náà tẹ̀lé wa lẹ́yìn. Bóyá wọ́n rò pé ẹnìyẹn gbówó lọ́wọ́ ni, ọlọ́sàn ló kọ́ àwa náà yọ báyìí.
Tó bẹ́ẹ̀ ṣe ń lọ ilẹ̀ ń communicate wọn.
Ní baálẹ̀ yẹn pè mí.
Ẹ ti súnmọ́ bí o.
Bẹ́ẹ̀ ni, ó pè mí, mo láti.
Àwọn tẹ́ ẹ ní ọ̀yanjú ẹ̀, ẹni wọ́n máa bọ̀ lójú títì o.
Ó èrì bẹ́ẹ̀ sà. Baálẹ̀ pè mí pé bó la bó ni mo láti dé kiri, pé ẹni tó fẹ́ roko à ń bọ̀, bóyá rò pa gbó lọ́wọ́ ni, I don't know. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí nìsín, àyàfi tí wọ́n bá rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n jára Fàájì, torí èmi àti Kazeem ọ̀rẹ́ ni wá. Ó dẹ̀ ránjẹ fún mi jọ́ ẹ̀ tí mo jẹun.
Ọ̀rẹ́ ń pọ̀ rẹ o.
Àwọn tí sà èsì bírú àwa.
Bàbá ń pọmọ o.
Èsì bírú àwa.
Ọmọ ń pa bàbá o.
Èsì bírú.
Ìyàwó ń pọkọ o.
Èsì bírú.
Ọkọ ń pàyàwó o.
Ẹ̀ ń dalẹ̀ ó dààmú, èsì bírú èmi.
Ẹ̀ ń tó bá dalẹ̀ yóò ṣe kínni?
Yóò dààmú. Ẹ̀ ń dalẹ̀ ẹni dalẹ̀ èní dalẹ̀. Èsì bírú àwa yìí. Tó bá ṣe pé àwọn ará Fàájì wọ́n yọjú, kì.
Ìbá dáa jù.
Sára fàájì kọ́ ni bàbá ni?
Ara fàájì ń bàbá.
Àwọn bàbá wọn pa bàbá Kazeem nù.
Bó ṣe rí nìyẹn sà.
Irọ́ pátápátá ni, irọ́ pátápátá ni.
Torí pé nígbà tí ẹni ká lọ mú, ká lọ pè, ká gbé lọ gbẹ̀bà, torí pé jọ́rẹ̀ mi mo lọ́dọ̀ tèmi ló sùn mọ́jú, tó bá dáa ọjọ́ kejì àjọ lọ. Èmi ò dúró láti fìyà jẹ. Bó sọ fún yín òní náà pé nígbà tó wà tí awúrẹ́ jà gan, òun ni mo lọ máa parí ẹ̀.
Bó lẹ́ni ṣe jẹ́?
Èmi ni.
Ẹ fẹ́ ra oko?
Mi ìra oko, àwa ni ẹni tí ó mú ẹ̀sùn wáyé pé wọ́n pa olóògbé.
Ókè, àyẹn jókòó. Ẹni yìí sọ pé àwọn ẹni wọn pa Kazeem, ẹni sọ pé àwọn ẹni wọn pa Kazeem.
Gẹ́gẹ́ bí n tí arákùnrin sọ fún wa nígbà tí wọ́n á gbé afa Kazeem ní Amókegun, ó ní baálẹ̀, baálé àtàwọn mẹ́ta míì tóun ò lè dákọ ní wọ́n ní kó wọ́n há àrẹ́sì Kazeem láfi ní ò lè gbé lọ ní alẹ́ Friday. Àwa la tù ú láàárọ̀ tí wọ́n fi lọ sun abà wọn di ọjọ́ Saturday tí wọ́n ń lọ. Gẹ́gẹ́ bí mo sì ṣe sọ tẹ́lẹ̀ náà ni pé wọ́n ní kó tó lọ lọkùnrin tí ń bi léèrè pé kí ló dé tó pa jí ni kírun fàájì, kí ló dé tó gbé Sálíù Yèrèpè lọ sí police station. Kẹ́ni wọn tó wá máa dá lóhùn pé ẹni tó ń wà lóko fẹ̀ ṣé òun ló wọ́n lọ máa gbé èèyàn lọ police station níjẹ̀bú lẹ́ni tó wà níjẹ̀bú.
Ẹbí léèrè pé kí ló dé tó pa jí ni kírun fàájì, ẹbí léèrè pé kí ló dé tó gbé Sálíù Wèrèpè lọ sí police station àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Lọ sí police station.
Nígbà tí baálẹ̀ àti baálé tí wọ́n wá bá mi pé wọ́n fẹ́ ta oko yẹ, mo wá ní kí ni ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ tí wọ́n fẹ́ ta oko yẹ. Àwọn náà wá ṣàlàyé pé n tó ṣe rèé, n tó ṣe rèé tí wọ́n fẹ́ ta oko.
Kí ni wọ́n ló ṣe?
Wọ́n ní ó fi ọlọ́pàá, mo ní àbúrò yẹ màmá ẹ̀ ńkọ́ yẹ Sálíù Yèrèpè yẹ, wọ́n ló ti fọlọ́pàá wọn pé kò lè dá sọ́rọ̀ ẹ̀ mọ́. Wọ́n ní ajínigbìrún òun ló pa á, ìyẹn baálé àti baálẹ̀ àti.
Ìyẹn baálé tó wà ń bì.
Bẹ́ẹ̀ ni, àti rílíwàn tó ra òkú, àwọn mẹ́ta náà jọ wá dọ̀ mi.
Ọwọ́ baálé yóò mọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Irọ́ pátápátá.
Ẹ sà.
Irọ́ pátápátá ló ti, irọ́ pátápátá ló ti pa, kò jọra wọn rárá.
Ẹ bá rí baálẹ̀ fàájì àtàwọn ará fàájì, àwọn náà lè mọ kú tó pa.
Irọ́ pátápátá ilé ọ̀pá àlẹ́ mi tán, ọ̀pá tán, ọ sọ pé ọ̀rọ̀ géètì géètì wo lọ́rọ́ lù.
Ẹ ló sà.
Ọmọ tó ń ṣe, ọmọ tó ń ṣe rárá, ọ̀rọ̀ lu géètì kankan bá a débẹ̀ bá a rí.
Kọ̀rọ̀ lu géètì.
Ọ̀rọ̀ lu géètì ẹ̀ pa ni.
Ẹ jẹ́ àwọn géètì, kọ̀rọ̀ lu géètì bàbá.
Géètì òòrùn ọ̀kadà tá náà mi gùn, ó gbà kó ní kankan kankan bàjẹ́ lára ẹ̀ nǹkan kò yí jẹ́ lára machine.
Wọ́n sì lẹ́ mọ̀ síkú Kazeem.
Èmi kọ́.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Kẹsẹ̀ mi.
Àwọn mẹ́ẹ̀ta.
Asù ní sọlẹ̀.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Asù gẹ́gẹ́.
Baálé, baálẹ̀.
Baálẹ̀ nínú ilé.
Àti
Ẹ̀ṣẹ̀ tí Kazeem ṣẹ̀ wọ́n ni kí wọ́n rò fún gbogbo ara, kí gbogbo ara.
Sẹ́ni kẹta ń tálẹ̀ ní kẹta.
Rílí wà àti ra òkú.
Baálé, baálẹ̀ àti sẹ́ni wà wà ń bì.
Kò sí wá.
Baálé, baálẹ̀ àti rídíwà àti ra kòkó.
Bẹ́ẹ̀ ni.
Àní ẹjọ́ pa Kazeem.
Bó ṣe rí nu, torí wíwọ Ọlọ́run ló kó ìwé orí ló kó.
Irọ́ ló pa, irọ́ pátápátá ló ń pa, irọ́ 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 ló ń pa, kò jọra mọ́.
Gbìyànjú.
Irọ́ gédégbé.
Ẹ̀rí baálé.
Ìbọnú ọ̀rọ̀.
Ẹ̀rí baálẹ̀, ẹ̀rí baálé, ẹ̀rí baálẹ̀, tí ajere ọ̀rọ̀ yìí bá sí mọ́ yín lórí nǹkan baálé baálé, torí inú ilé mi mo wà tẹ́ fi wá bá mi. Kí ni èrò ọkàn yín tẹ́ fi tọ̀ mí wá pẹ́fẹ́ tọ́ oko Kazeem? Kí ni èrò ọkàn yín?
Bàbá.
Náà.
Ọ̀rẹ́ Kazeem ló pera rẹ̀.
Kì í sọ̀rọ̀ gidi.
Kì í sọ̀rẹ́ gidi.
Kì í sọ̀rọ̀ gidi.
Ọ̀rẹ́ Kazeem ni.
Ọ̀rẹ́ kì í bí àgbà pọ̀ rẹ̀ ni.
Ó lè pa.
Ah, dáadáa, fine fine.
Àná Kazeem ni wọ́n.
Àná Kazeem àti baálẹ̀, kí ni èròǹgbà wọn tẹ́ fi wá bá mi lópọ̀ fẹ́ tèkó tọ́rọ̀ mi sọ pé òun fẹ́ ra oko?
Mo ní àná Kazeem làwọn náà.
Àná Kazeem ni, Kazeem ló mú adégbò Ìjẹ̀bú.
Wọ́n lè pa.
Ó dá lójú.
Ìwọ lọ́pàá náà mi máa ń sọ̀sọ́kúsọ, ìwọ lọ́pàá náà mi Ẹlẹ́yà, ìwọ lọ́pàá náà mi.
Baálé. Àti baálé àti rílíwọ̀n kòkó, ẹ̀jẹ̀ kan mẹ́ta yọjú.
Baálé, baálẹ̀ àti ríwà ń kòkó.
Kan mẹ́ta yọjú.
Ẹ̀yìn rírí wà ní oníkòkó sábà fàájì náà ni.
Bí ọ̀rọ̀ fàájì ni.
Lábàá fàájì níjẹ̀bú.
Bẹ́ẹ̀ ni.
Rírí wà ní oníkòkó lábàá fàájì níjẹ̀bú, wọ́n lọ ti pààyàn. Baálé àbá fàájì níjẹ̀bú, ẹ ti pààyàn. Kí ló kọ tí náà?
Ẹ̀sìkáyà ló kọ́ tèmi.
Ẹ̀sìkáyà, ó ti pààyàn.
Ó tí èmi ò pààyàn o.
Baálé.
No.
Ẹ ti pààyàn.
Àwọn pààyàn o, ẹ̀sìká lọ pààyàn o.
Ẹ̀sìkáyà ló pààyàn.
Lọ pààyàn.
Baálé, baálẹ̀, rílíwọ̀n kòkó.
Ẹ̀sìká lọ pààyàn, ọlọ́pàá náà mi.
Ẹ̀sìkáyà lọ́pàá àná mi.
Ẹni ó fẹ́ ra Ẹni kó wá tàn mọ́lẹ̀ sọ́rọ̀ náà.
Ẹ dìde ná, ẹ dìde ná, ẹ dìde ná.
Lọ́pàá àná mi.
Ẹ̀yin náà dìde. Ẹ̀mí ìyá dà?
Èmi ní dárí o.
Ẹ̀mí ìyá.
Sáà.
Wọ́n lẹ ṣe lọ gbé Kazeem pa? Ẹ tó bá ra oko rà, bàbá, ẹ bá tẹnu àmọ́lẹ̀ kan.
Ọ̀dọ̀ mi náà ti mú Kazeem.
Ọ̀dọ̀ yìí wọ́n ti wá mú Kazeem. Mọ̀ ń bọ̀ ná, mọ̀ ń bọ̀ ná. Bàbá yìí náà dìde, ẹ dìde. Kéèyàn mẹ́ta ní òtún bọ́ bẹ̀. Hey, wọ́n ti pa Kazeem o, wọ́n ti pa Kazeem, wọ́n mọ̀ ti pa Kazeem. Ẹ jókòó, ẹ jókòó, ẹ̀yin náà jókòó. Wọ́n ti pa Kazeem, wọ́n ti pa Kazeem. Ìyàwó Kazeem wà ń bí o, ó wà ń bí tí ń wa ikú mu bíi tótó. Ìyàwó Kazeem ó ti dọ̀pọ̀ o, wọ́n ti pa Kazeem. Ẹ̀yin náà fẹ́ ra oko?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà jọ lọ gbé Kazeem?
Ẹ àjọlọgbé àfa Kazeem ni.
Ẹgbẹ́ nu sí máìkì sà.
Àjọlọgbé àfa Kazeem ni, torí nígbà tí ayé àlọgbé àfa Kazeem, èmi ń lọ ṣiṣẹ́ ọkọ̀ lọ́dọ̀ wọn pé mo fẹ́ ṣiṣẹ́ ọkọ̀ ni. A sì ní pé ká jọ lọ yìí mọ́ ibi tá à ń lọ, wọ́n sà ní kí n ká lọ.
Ẹ táwọn ní ẹ̀ka lọ.
Ẹ̀skáyà ó jọ́gà mi, ó ní kí n ká lọ.
Ẹ̀sìkáyà ní ẹ̀ka lọ ni.
Pé kí n ká lọ, pé kí n tẹ̀lé àwọn. Ẹ níbi tí tèmi mọ̀ dé nìyẹn.
Ẹ mọ ibi tí ń lọ.
Ẹ.
Ẹ mọ tí ń lọ ṣe ń bẹ̀, ẹ mọ àwọn tó gbéṣẹ́ fún.
Ẹ mọ àwọn tó gbéṣẹ́ fún o.
Bóòlù ẹ ti wá rí Kazeem pa easily báwọn?
Ọ̀rọ̀ wọn ò yé mi wá, wọn ò pa àpá àfa Kazeem o, àpá àfa Kazeem o, torí àjọ ń bọ̀, wọ́n ro oúnjẹ fún mi ní kiri, wọ́n sì ràgbàdo fún mi ní kiri.
Ọgbọ́n wo lẹ dá? Ta lẹ́ni tó sànkan mọ́ lórí gan? Bóòlù ló ṣe pẹ́ tó kó tó jáde láyé ńgbà tẹ́ dán wò?
Gbogbo ọ̀rọ̀.
Ẹ jẹ́ ṣàlàyé fún mi ni.
Ẹ máa ń pa gbogbo ọ̀rọ̀ yín, dádì. Ẹ máa ń pa ẹ o, ẹ máa ń pa ẹ o.
Ẹ lẹ́kùn sẹ́, ìgbà tó kú tán lẹ lọ pè wọ́n lábà, ta ló lọ pè wọ́n gẹ́gẹ́? Ta ló dúró tó kú ẹ̀nú ẹ̀yin méjèèjì?
Èmi ò síbẹ̀ o, èmi síbẹ̀ o. Níbi tán já mi sí, wọ́n ń pe bẹ̀yẹ ní ìdẹ́kan, ibẹ̀ lèmi wá o. Mo gbé sìrìndẹ̀ ẹ̀rọ lọ́wọ́, sìrìndẹ̀ ẹ̀rọ tààrà ní sáìtì níkòyí, mo gbé lọ́wọ́ o. Èmi máa ń pa bó ṣe jẹ́ ń bẹ̀ yẹ.
Wọ́n bá wọn débi ẹ ti pa.
Ẹ̀yìn débẹ̀ sá o.
Alhaji, ẹbí léèrè pé kí ni ID card OPC ló fi hàn wáyé pé wọ́n ní kó wọ́n á jọ á mú ni nà.
Tẹ́ ẹ gbọ́.
Mo wọ fẹ́ẹ̀sì, mo sì máa ń wọ jáde, ohun láṣọ tí mo wọ, mo sì mú ID card mi lọ́wọ́, ìyìn fọwọ́ kan kà sí mi, ìmọ̀ tán sọ ń bẹ̀ yẹ, ìmọ̀ tán sọ ń bẹ̀ yẹ o, kò sí tó kàn mí o.
Ẹ ìgbà tẹ́ wá kú òun bẹ̀ tán, ọmọ ibi tẹ́ ẹ lọ, o sì fáìdì káàdì rẹ̀ pé wọ́n ní ẹgbẹ́ ọ wá, báwo lọ sí wá mọ̀ pé wọ́n ní ẹgbẹ́ wọn wá?
Nígbà tí wọ́n sà sọ̀rọ̀, á ní pé oko amókègùn ni, torí ìdébẹ̀ rí, ìyìn ṣe ẹ̀mọ́ bì kankan bẹ́ẹ̀ ìdébẹ̀ rí.
Òde bá rí. Báwo lọ sí wá mọ̀ pé wọ́n ní ká ẹgbẹ́ wọn wá tẹ́ fi tí wọ́n náà fi ID card?
Nígbà tí adé ọ̀dọ̀ sífù náà ṣàlàyé báwọn ẹ̀mí sì ta kété sí wọn bá níbi tí n ti ń gbọ́rọ̀ yẹn nìyẹn, kò sí nǹkan kan tó kàn mí bẹ́ẹ̀ o.
Ah! Hey! Èèyàn mélòó ni Kazeem nínú àwọn èèyàn tó ti tẹ̀mí wọn tọwọ́ yín jábọ́? OPC ni ọ́ ni?
OPC ni mí, àmọ́ ẹ̀mí èèyàn tọwọ́ mi ń jábọ́ o.
Bó ṣe máa ń tẹ̀lé wọn náà nù, ìbá wọn débi ẹ ti ṣe gangan.
Méèsì nǹkan kan o, Ọlọ́run mo mọ dúpẹ́ tèmi, ìyìn ṣe nǹkan kan o. Ọ̀rọ̀ tí mo wọ́ tí mo ẹsẹ̀ Ọlọ́run ní kí n rí o, àkóbá lè fẹ́ jẹ́ fún mi o.
Ah! Wọn sọ fún ọ pé wọ́n pa ń jọ náà?
Wọn ò sọ nǹkan kan, wọn ò sọ pé àwọn ó pa, wọn ò sì ní
Ọ̀dà ọ̀dà ọ̀dà. Ẹ kálẹ́ bàbá, ẹ bá ń gbẹ́nu sí máìkì, ẹ bá ń sọ̀rọ̀ sókè, torí èmi nìkan kọ́ o, torí gbogbo ọmọ Nàìjíríà tí wọ́n fẹ́ gbọ́ yín ni o. Torí pé ọ̀rọ̀ kan lẹ̀kan bá lé tó bá délẹ̀ tán yóò kan jẹ́jẹ́ mi, mo jókòó mi. Ẹ̀yin lẹ fẹ́ ra oko Kazeem?
Bẹ́ẹ̀ni.
Torí pé láìkí oko ńlẹ̀ fi ni wọ́n pa kẹ́ ẹ lè roko rà, bó ló ṣe jẹ́?
Kò rí bẹ́ẹ̀. Mo lọ síjẹ̀bú, mo lọ rè gba iṣu tí wọ́n máa ń gbìn yẹn, iṣu yẹn gan mo gbìn. So bí mo ṣe dé Jẹ̀bú, mo bá rí àwọn bàbá méjì, mi ò mẹ́ anybody ńbẹ̀, ní wọ́n ní wọ́n fẹ́ ta oko ẹnìkan. Ẹ̀ẹ́dẹ́skáyà tiẹ̀ ń dáhùn pé òun ò dá sí i. Ó ní bọ̀t bí ò bára ṣe bọ́ọ̀rẹ́ rẹ ló pè é, kí ló wá kùn? Ó ní bẹ́ẹ̀ náà ni òun àtìyàwó ẹ̀ jàǹgbà kan tó ṣe. Mo ní ìrànlọ́wọ́ òpin síbì kan, kí ló ṣẹlẹ̀ tí wọ́n fi fẹ́ ta oko ẹ̀? Ó ní òun náà ti faramọ́. Pé báwo ló ṣe faramọ́? Ó ní wọ́n ṣèwé kan gbà kan náà pé òun máa ta oko, pé ìyàwó náà tọwọ́ bọ̀. Mo lókè làwa gbéra.
Ẹ̀sìn káyà ṣé ẹ sọ ẹ̀rọ àdàlẹ̀?
Làwa lọ síbẹ̀, làwa lọ sóko yẹn, bá a ṣe wá débẹ̀, mi ò mẹ́ni tí wọ́n pè ń ká sí ìmọ̀ ẹ̀mọ̀ pálejò.
Bẹ́ẹ̀ni.
Lójú kò fi rí náà. Mo wá dúró, ta ló wà náà ìlú yẹn? Mo wá tọ̀ baálẹ̀ yẹn lọ. Baálẹ̀ nílò tọ́ náà fẹ́ ta. Ta ló tún wà ń bẹ̀? Wọ́n ní baálé ń bẹ nínú ìlú yẹn.
Ìyẹn bàbá tó dìde lẹ́gbẹ̀ẹ́ mi ń sìn. Wọ́n débẹ̀, báwo ni, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n wá fi oko yẹn, baálé gangan ló fi oko yẹn hàn mí. Wọ́n mú mi yípo.
Baálé yìí?
Bẹ́ẹ̀ ni.
Ah!
Wọ́n mú mi.
Ọwọ́ ti dájú baálé oko àná yín.
Gbádùn sà.
Baálẹ̀.
Sẹ́yìn gbádùn mi sà?
Baálẹ̀.
Ẹ jẹ́ mi ò wí tèmi.
Baálẹ̀ ló fi sẹ́rọ̀ pé.
Ah! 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 Ah!
Ẹ jẹ́ mi ò sọ tèmi.
Ah! Ah! Ah!
Baálẹ̀ kìí ṣe tẹ́ ẹ̀.
Ṣẹ́gbẹ́ sà. So wọ́n wá mú mi yípo oko yẹn. Ah, títí mo wá ń dìtẹ́ẹ̀tì lórí pé ńgbà tá a débi oko yìí gan, mo lókè oko yìí gan, ta ló ní? Tá a bá sá máa sanwó yẹn la máa sanwó fún. Ìyàwó ẹ̀ ńkọ́? Wọ́n ní ìyàwó ò sí ń bí. Ìyàwó rẹ̀ ò sí ń bí. Wọ́n ní ìyàwó rẹ̀ ò sí ń bí. Ok, ọkọ ńkọ́? Wọ́n lọ́kọ ò sí ń bí. Kí ló ṣẹlẹ̀? Mo ní mo á sọ fún ọ̀rẹ́ mi Ẹ̀skáyà, mo lọ́rẹ̀ yìí ó ti fẹ́ ní bọ̀tínú tí n bá rí ìyàwó, tí mi ò dẹ̀rọ ọkọ, tí n dẹ̀rí mọ̀lẹ́bí mi, ó ní mi ò ra oko. Wọn ò sojú mi dúnàdúrà ẹ̀. Wọ́n wá ní kí n máa lọ, páwọn máa jókòó nínú abúlé, inú abúlé yẹn, páwọn máa ṣe mítìn. Mo bá gbéra ńjọ́ kejì, èmi wá sí kiri padà. Mo wá dé kiri, wọ́n á ṣàlàyé pé ah, oko yìí o, wọ́n ti padà lọ ṣe mítìn yẹn o. Mítìn wo ni ẹ ṣe? Wọ́n ní baálé àti baálẹ̀ yẹn pé wọ́n ti padà lọ sí ọ̀dọ̀ hunter group kan, pé wọ́n ti padà lọ bẹ̀, pé wọ́n ní ká sọ pé káwọn ọmọ ẹ̀ tí ọ̀rà oko wa, pé ìwé tí ó ṣe.
Baálé àti baálẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Baálé, ah, baálé.
Pé ìwé tó ṣe pé ó ń bẹ ní, pé ìwé tó ṣe pé ó ń bẹ ní ọwọ́ àwọn. Ah, mo ní bọ́ bá ṣèwé mi ò lè rọ oko, àyàfi kí n rí ẹni tó lóko. Mo ní bó ṣe jẹ́ nìyẹn. Àwa kò ń bẹ̀ làbádẹ́ kò ń bẹ̀. Èmi wá lọ sí oko kan tó wà ní ọ̀nà gbọ̀ngàn lọ́hùn, sáìdì bẹ́ńbẹ́ lọ́hùn. Ní wọ́n bá pè mí pé fóònù yẹn wá wọlé, ní àbúrò mi ní kí n wá o, pé wọ́n máa ń béèrè mi, kí ló dé? Wọ́n ní a sọ pé wọ́n ti gbé ẹni tó lóko yẹn dé. Láti ibo ni wọ́n ti ń gbé bọ̀? Wọ́n látàmókègùn.
Èkì ṣe pé ẹjọ́ mọ́.
Rárá o. Mo ní ah, ṣé wọ́n ti gbé dé? Wọ́n ní wọ́n ti gbé dé. Mo bá dẹ̀ dénú lé yẹn lóòótọ́, mo rí machine ó pé méjì, eléyìí àti ẹ̀skáyà ní ẹ wá. Ọ̀rẹ́ àbúrò mi bá ń sọ pé ah, ṣé ẹ̀ wá ní lọ ni? Mo ní mo lè lọ. Mo ní bọ̀tí nǹkan tó ń ṣe mí bẹ̀ ní í ṣe ni pé a gbọ́dọ̀ pé machine méjì sí mẹ́ta. Mo wá béèrè lọ́wọ́ àfà, kí ló wá kùn? Ṣé ẹ fẹ́ ta oko yẹn?
Ta làfà?
Àfà tí wọ́n ń pè ní Kasim tó kú yẹn.
Tó kú yìí.
Ó ní nígbà kan.
Ẹ̀yin náà ti fojú kojú pẹ̀lú ẹ̀ ń pọ̀ ọ̀rọ̀ oko yìí kó tó kú.
Níjọ́ yẹn gángan ní sídẹ̀tì yẹn ṣẹlẹ̀ sí. Mo lókè, mo ní bẹ́ẹ̀ bá fẹ́ ta oko yìí, mo ní kí ni tẹ́ ẹ jọ sọ káyìn? Wọ́n láwọn ṣèwé kan pé àwọn tọwọ́ bọ̀wé, ìyàwó àwọn náà tọwọ́ bọ̀wé. Mo ní hábà, sọ́tẹ́ ń lọ́rùn láti ṣe tà. Wọn ò sọ pé àwọn ọ̀tà, wọn ò sọ pé àwọn ọ̀tà. Wọn ní ṣùgbọ́n o, àwọn táwọn bá rí ìyàwó àwọn òkú lè yẹn parọ́ mọ́, tí n bá parọ́ mọ́ kí n má ṣe léyà. Mo wá ronú ọ̀rọ̀ yẹn. Tẹ́ ẹ bá rí ìyàwó yín, ìyàwó yín kọ́? Wọ́n ní bẹ ní abúlé kan, Abẹ́kú. Ok, ọmọ yín kọ́? Wọ́n lọ́mọ àwọn bẹ́ẹ̀ Ìbàdàn. Mi ò kúkú bẹ́ẹ̀ níbọ̀dì ìdílé kan. Mo ní ṣùgbọ́n o, tí n bá ti rí, mo ní ọ̀rọ̀ yẹn ò ṣeé ṣe o. Wọ́n béèrè lọ́wọ́ kan pé owó ńkọ́? Mo ní ẹ má béèrè owó, ẹ jẹ́ kí n lọ ṣèwádìí iṣẹ́ tá a bá fẹ́ rà náà. Ọ̀tán, kò jù yẹn lọ. Làbàdẹ̀ ń lọ la kò sójú ọ̀nà yẹn. Bá a ṣe já, à ń bára wa, tá à ń bára wa láti site one, but bá a ṣe jáde sọ́nà Ìjẹ̀bú yẹn, màmá falagbalágbára máa wó machine mọ́lẹ̀ báyìí.
Ẹ̀yin bá ti sùúrù.
Eré wọn ó ju tèmi lọ débi pé ó tó 10 minutes kí n tó bá wọn níbi tí wọ́n ti yà yẹn, torí mi ò mọ̀ yànnà yẹn rárá. Àlejò dẹ̀ lèmi ń bẹ̀. Wọ́n wá dúró, wọ́n ti wá ti dáhùn ní wọ́n ṣe yé ṣe ṣe bí ẹ ti yàrá. Èmi ti fẹ́ mú bí òkè Ọ̀ṣun bí ilé igbó yẹn. Mo ní mi ò mọ̀ ẹ ṣe ẹ mọ̀ pé mi ò lè rìn báyìí. Ah, wọ́n láàfà Kazeem, wọ́n ló ti lọ báyìí, pé ó ti lọ wájú. Ok, ó ti lọ wájú báyìí, sọ́mọ̀nà wọn níbẹ̀ náà ni wọ́n lọ́mọ̀nà bí tá ń lọ. Bá a ṣe jáde sí ibi ẹnu junction bí àbẹ̀dẹ́ tá a gbà yẹn, bí iná machine mi ṣe gé nìyẹn. Iná fóònù yìí ó ní mò ń lò mọ́ra fi sojú sílẹ̀ lẹ́ báyìí. Wọ́n wá lọ títí wọ́n padà sọ́dọ̀ mi. Bí wọ́n ṣe wá padà ní wọ́n ní à àwọn ọmọ rí àfa Kazeem, mọ̀lẹ́rẹ́ àfa Kazeem, ẹ̀ ń tẹ́jọ́ ń lọ ńkọ́, ẹ̀ ń tẹ́ gbé ńkọ́?
Wọ́n ní kí n máa sùn wájú pé màá bá ń lẹ̀ pẹ̀lú sìnìdá ẹ̀rọ tó gbé lọ́wọ́ ẹ̀, sìnìdá lísítà. Mo bá sì ń lọ láfi dọ́dọ̀ ẹ̀. Ṣé ẹ rí wọn láwọn ò rí. Wọ́n wá padà lọ kọ́ fóònù yìí náà ni ìyẹn fi pè mí pé lẹ́nu géètì làwọn máa bá àwọn èrò rẹpẹtẹ. Kí ló wá kùn? Wọ́n láàfà lájẹ̀ǹtì, àfà lájẹ̀ǹtì kẹ̀, àfà lájẹ̀ǹtì. Lálẹ́ ọjọ́ yẹn ó dùn mí pé kò sí ná. Bá ti dé kiri padà lọ́jọ́ yẹn, torí mo ti sọ pé oko tó bá ti involve tínú èèyàn bá yọ sí kò possible. Ibẹ̀ náà ti rush láti lọ rè jí wọn ní abúlé pẹ̀lú baálé láfi lọ síbẹ̀ tí wọ́n dẹ̀ fi gbé wọn lọ sí station yẹn. But kò sí nǹkan tí èèyàn lè ṣe láyé tó lè gbé bọ́pẹ́ bọ́yá ẹ̀san ń bọ̀ wá fóníkálùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Mi ò fojú rí wọn o, mi ò fojú rí tó dẹ̀ àkùn. Àwa pe bàbá baálé yẹn, baálé yẹn pé ẹ̀tọ́ ni kẹ́ ẹ jáde síta tẹ́ ẹ̀yin lẹ́rán ẹ̀skáyà ń sẹ́. Ó fi hàn pé bọ́yá wọ́n léwu fi gan pé bọ́yá èmi gan gbowó lọ ni mo ní kiri yá. Torí pé tí ò bá ṣe bẹ́ẹ̀, èèyàn ọ̀sẹ̀ mọ́ ra nǹkan. Pé èèyàn bá dẹ̀ fẹ́ ra pàǹkàrà, dandan ni kó béèrè ẹni tí ó ní lọ́wọ́ ẹ̀. Lẹ́yìn ìgbà yẹn mo wá ń gbà àwọn iṣu yẹn pé ẹ̀skáyà Kazeem o, ó ṣe nǹkan kan báyìí lábúlé, ó ṣe nǹkan kan. Mo ní kí n mo sọ tí ò bá rí bẹ́ẹ̀ kò ní òun lè déédéé ta ogún èèyàn láì ṣe pé bọ́yá ó ní nǹkan báyẹn. Ẹnu tí mo rí sí nìyẹn. Bọ̀ tí n bá rí bí wọ́n ṣe pa Kazeem, tí n bá rí pé nǹkan kankan ò kí n má ṣe léyà. Ṣùgbọ́n
Ṣùgbọ́n
ṣùgbọ́n mo ń wá ń dìtẹ́tì lérí àwọn nǹkan kankan táwọn èèyàn lè máa sọ gẹ́gẹ́ bíi pé bí wọ́n bá ṣe ń wòyàn lórí atẹ́gùn, oríṣiríṣi ní ìṣòro kálukú. Tí wọ́n bá wú sáré rẹ̀ kalẹ̀ báyìí, mo á dá kọjá tèmi ò lè wà fíìn tèmi.
Ẹ ǹjẹ́ débi òkú Kazeem lọ́jọ́ yẹn?
Mo débẹ̀ kí a jọ gbé lọ ní tó fi dákẹ́ ní general.
Apá iwájú Kazeem sẹ́ẹ̀rì sà?
Mo rí o.
Apá ń sọ pé èèyàn fojú sọ̀rìn.
Ṣe rí ọ̀rọ̀ Ọlọ́run kò ní sálẹ̀ mọ́ṣẹ́ o. Ṣe rí oríṣiríṣi dẹ̀ ní incident. Bá accident bá gèèyàn lápá tó gèèyàn lórí, ìmí ń bẹ tí ó yẹ pé tí èèyàn bá ti kán náà téèyàn bá wọ́n lè má ra pàlà rẹ̀ tó dẹ̀ lè kú ní accident. Ṣùgbọ́n Ọlọ́run ọba lónìí dédé ẹni bá pa Kazeem níta níjẹ́ á lọ bá.
Àmín.
Torí kò sẹ́ni tó gbọ́n, Ọlọ́run nìkan lọ́gbọ́n. Tọ́rẹ́ ní nǹkan ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, ara wọn ń gbóná jọ fà lọ.
Ó ti kú kẹ́ ẹ tó débẹ̀?
Èèkú àwa la gbé lọ.
Kò sì sọ̀rọ̀?
Ó ń sọ̀rọ̀, ó sì ń dáhùn.
Kí ni wàá ń sọ?
Ó ń ṣe hun ni, kì í ṣe pé bọ́yá lágbájá ẹ bá mú, kì í ṣe lágbájá ẹ gbé mi.
Kò lè
Incident yẹn kò lè dúnra.
Kọ̀ọ̀kan lápá, kọ̀ọ̀kan lẹ́sẹ̀.
Ọ̀kan lẹ́sẹ̀, orí má bí ojú báyìí ni. Ibi tí nǹkan ti ṣe nìyẹn.
Orí mọ́ bí ojú ni.
Bẹ́ẹ̀ ni.
Mọ́sìnì ó hùn wógówógó.
Ṣùgbọ́n lọ́jọ́ yẹn, àwọn tí wọ́n wà lẹ́nu géètì yẹn, níbi tí ọ̀rọ̀ wọn ti jẹ́ nǹkan tó Tó jẹ́ kàyéfì ni pé wọ́n ní bó ṣe ń bọ̀ tó fẹ́ dọ́dọ̀ àwọn, nínú táwọn gateman yẹn sọ pé ó súnmọ́ àwọn, àwọn ń wù lọ́ọ̀kan, àwọn onídàá máa ń sìn yẹn bọ̀ pé ó ń tan ń paná.
Tó jẹ́ kàyéfì.
Mo ló ń tan ń paná ṣe ẹ close irin ni àbí báwo? Torí ọ̀dọ̀ àwọn security yẹn bẹ́ẹ̀ máa sìn ní tèmi wà díjọ́ kejì.
Ẹ ló gbé kú o.
Mi lè gbé kú. Ó tó nǹkan bíi 3:30 kí n tó gbé machine yẹn. Sẹ́ni a fẹ́ gbajé lọ́wọ́ rẹ̀ tá a ti ràjẹ́rà tá a ra nǹkan kan, so possible.
Ọ̀ ń tanná, ọ̀ ń paná.
Wàláhì. Ní gate man yẹn n tó ń sọ fún mi, mo lọ́tàn náà o, ọ̀pá náà o, ó ṣe kankan àfẹ́ pé ìfẹ́ rẹ̀ ó ṣeé ṣe kò ní ráìtì láti lè ta oko, torí inú ẹ̀jẹ̀ tó jẹ́ fẹ́mi pé abóńbáríyàwó òun nínú ilé mi, torí ni mo padà sórí
Ọ̀ ń tanná, ọ̀ ń paná.
lẹ́nu géètì yẹn.
Ẹ sì bá wọn.
Àwọn security yẹn wá ní kí wọ́n lọ bá ní ṣe iṣẹ́ yẹn ń bẹ̀ lọ́jọ́ yẹn pé kí wọ́n palẹ̀ wọn mọ́ ká fi lè mọ nǹkan tó rápùn, bóyá ó ṣeé ṣe, bóyá látara fàájì gan níṣẹ́ yẹn ti wáyé, kí wọ́n má lè rò pé bóyá èèyàn gan gbowó bọ̀, torí bẹ́ẹ̀ yóò yé mi rárá.
Wọ́n jẹ́wọ́. Ẹ bàbá, sọ́nà kan náà lẹ́jọ́ ń tọ̀ lọ.
Ọ̀nà kan náà là ń tọ̀ lọ, ọ̀nà kan náà tá a jọ ń tọ̀ lọ yẹn, ibi short cut tá a gbà yẹn ló yẹ ká jọ máa gbà lọ sínú abúlé yẹn tààràtà. Bọ̀tí ńgbà tó jáde sójú ọ̀nà tàtọ́ yẹ kó lè máa lọ, ó ní láti padà wá sẹ́yìn, wá fẹ́ jáde sí ọ̀nà Ìjẹ̀bú-Igbó, ibi gádà.
Ìjẹ̀bú gbóná lẹ́sìn lọ.
Ìjẹ̀bú-Igbó kà ń lọ, Ìjẹ̀bú-Igbó kọ́ rárá.
Ó padà sẹ́yìn lọ́nà Ìjẹ̀bú. Ṣé kìí ṣe ìgbà táwọn Ẹ̀sìnkáyà sí tán tí wọ́n parí iṣẹ́ wọn ni wọ́n padà wá bẹ́yìn wípé kankan ti ṣẹlẹ̀, àwọn òru?
I don't know. I don't know. Mi ò rí nàrí yẹn torí mi ò bá.
Torí distance yẹn pọ̀ gẹ́gẹ́ bí n tẹ́ sọ.
Mi ò dẹ̀ lè sáré machine tí
Ìgbà tẹ́yìn ò tiẹ̀ ní tẹ́ ń lọ sí iwájú.
Àgbàntara ni kí mo fẹ́ lọ sí.
Tẹ́ẹ̀sì jọ mọ̀ pé lónìí o, Kazeem ò ní sún òkè
Tá a bá jọ mọ̀ kí má kíje. Ogun ní sinimá.
Èkó yìí sí níjà. Ó yá bàbá, ẹ bá gbẹ́nu sí microphone kẹ́ ẹ sọ̀rọ̀ sókè torí ọmọ Nàìjíríà tó fẹ́ gbọ́ yín.
Ẹ ṣe, ẹ̀ka alẹ́. Orúkọ mi ni Ọlọ́ràndé Rótìmí, ó sàtìlú Sàlámì.
Ó sà tìlú Sàlámì.
Tìlú Sàlámì, Ọ̀yẹ̀rẹ̀ Sàlámì ní oríko Mọ́rákẹ́kẹ́.
Ok, good.
Èmi ni mo wà ní ìlú Amókègùn gẹ́gẹ́ bí olóyè Ẹ̀sìkáyà. Abúlé kan ló là wá sí abá tiwọn.
Kí ló kọ abàtà àwọn Ẹ̀sìnkáyà?
Kérédélé.
Kérédélé.
Amókègùn Mọ̀dákẹ́kẹ́ ló wà láàrin wa, Amókègùn Ìbàdàn la wa.
Ok, Amókègùn méjì ni.
Amókègùn méjì.
Amókègùn Mọ̀dákẹ́kẹ́, Amókègùn Ìbàdàn.
Ìbàdàn.
Ok.
Amókègùn Ìbàdàn làwa wà, Kérédélé lọ́dọ̀ tiwọn. Mo sì mọ̀ pé Ẹ̀sìkáyà ti lọ síjẹ̀bú tipẹ́, ṣùgbọ́n mo ń wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo ti fojú kan tipẹ́. Èmi àti mọ́ọ̀mù la jọ wà níwájú ilé ọ̀dọ̀ mi ní nǹkan bí aago 9 kọjá lálẹ́ ọjọ́ Jímọ̀. Ok, ẹni yẹn kéde déédéé ni ó wọ púlọ́fà, ó lo fìlà Nàìjíríà Hunter Association. Ó ní ẹ̀ka ló ń béèrè Kazeem. Mo ní láti bo gbà mí ò rojú ẹ̀. Ó ní ẹ̀ka lẹ́ mo béèrè Kazeem. Mo ní ta ni? Ó ní ṣèwọ́ kọ́ ni Rótìmí ni? Mo bá dìde. Ta ló lè mọ àmì tí ó là kọ́ mọ́ lórí bẹ́ẹ̀ yẹn pẹ̀lú pò tí mo wà nígbà àwọn ojú ẹ̀? Ẹ̀sìkáyà, ìwọ ni? Mo bá ní ó jókòó. Kí ló ṣẹlẹ̀? Ó sì tún pull over báyìí. Mo rí aṣọ Nigeria Hunter Association pẹ̀lú fìlà. Ó dẹ̀ yọ ẹ̀ríkà jáde. Ó ní baálẹ̀ fàájì àti bàbá baálé àti àwọn mẹ́ta kan ni wọ́n rọ̀ wọ́n pé kó hàn àárẹ̀ sí Kazeem lọ sí Gbẹ̀bà police station. Wọ́n dẹ̀ ti san ₦5,000 síbẹ̀, owó oúnjẹ rẹ̀. Gẹ́gẹ́ bí opó ń jẹ́ ọmọ Kérédélé sí Amókègùn tí Kazeem náà jẹ́ ọmọ Amókègùn, òun ò ní ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n kí n jẹ́ kó rí Kazeem, mo ló ti lọ ilé. Ó ní ọ̀lọ́ọ̀lé, ó lóun gbọ́ pé ó ti dóko, torí wọ́n sọ pé tó bá ṣe lè kí útúbà ìjọ Jímọ̀, àwọn ò ní rí mú mọ́. Mo ní Kazeem ti lọ ilé. Ó ní ọ̀lọ́ọ̀lé, kí n bóun ránṣẹ́ sí ni. Ọ̀dà ìwọ ọmọ lọ bá ń wò.
Kò dún bí ọ̀rẹ́ rẹ̀.
Ó ní mo wá ní kó ọmọ kan lọ bá ń wò, nítorí tí òun bá rí lálẹ́ ẹjọ́ náà, tó ń bá paradé láàárọ̀ ọjọ́ kejì, òun ò ní tijú mi láti ṣe tó wọ́n bá ṣe fún un. Ìyẹn ló wá bà ń lẹ́rù.
Ẹ̀sìnkáyà sóòsùn.
Ìyẹn ló wá bà lẹ́rù pé òun ní tijú mi gẹ́gẹ́ bí olóyè ìlú láti ṣe tó bá ṣe fún ẹnìkan ló bá ń pe Kazeem wá. Nígbà Kazeem sì dé, ó ní Ẹ̀sìkáyà, wọ́n kíra wọn, wọ́n dì mọ́ra wọn. Ó ṣe bó sọ ẹ lọ́tì mi wípé tẹ̀síkáyà bá rí wọn, ó ní bí àwọn ẹjọ́ fọ̀rọ̀ sí ẹ̀yin lẹ́jọ́ à ń jẹ̀bú, oko fẹ̀lẹ̀ mi wà, mi ò sì ń jẹ̀bú. Kí ló wá ṣẹlẹ̀? Ọ̀nà ní kó wọn arrest ẹ̀ wá ni. Kí ló ṣe tó fi arrest ẹ̀? Mọ́ bẹ̀ sí ní pọ̀ lọ́fun. Ó ló ti yé kò sọ. Ẹ̀sìkáyọ̀ sọ wípé Kazeem pé baálẹ̀ fẹ́ ta oko. Ó ní baálẹ̀ àti àwọn bàbá baálẹ̀ fẹ́ bá yanjú ọ̀rọ̀ rẹ̀ láti máa padà bọ̀ ń jẹ̀bú ni. Kò sọ̀rọ̀ pé wọ́n ta oko. Tó bá sọ pé wọ́n ta oko, ìyá tó bí Kazeem ń bẹ ní oko lọ́dọ̀ wa. Àìsàn fún ìyá yẹn pọ́ mọ́ ẹ̀kú dì í sìn. Ìyá yẹn ò tí ì gbọ́ dì í sìn. Ìyá yẹn lọ́lọ́ owó epo rọ́bà kan gbà lọ́wọ́ ẹni tí ń ra epo tó kólé Kazeem lọ́wọ́ nígbà tẹ́síkà ní àbídandan bọ́ bá ṣe ńlá lejò tí Kazeem kọ́kọ́ fún lẹ́gbẹ̀rún 2 inú owó yẹn.
Ìyá Kazeem ò tí ì gbọ́ Ọmọ ti kú lóko, ìyá ọ̀gbọ́n lé.
Kò tí ì gbọ́ o. Yóò gbọ́ o, kè é gbọ́ báyìí o.
Kábíyèsí olú.
Ẹlẹ́hàn ọ̀gbọ́ o. Gbà tó lẹ̀ ti sọ ẹ, mo ní Kazeem ọ̀lọ́ o, kò bẹ lú ẹnì wíà. Ó ní tí ọba lọ́ngbà náà kó dúró kásẹ̀tù òun ngbọ́sọ̀ ọgbọ́ ìmọ̀ọ́mù ní bó wá ni.
Ìmáàmù ní Kazeem.
No, ìmọ̀ọ́mù tó mẹ́jọ wá. Ọ̀dọ̀ mi lọ wà. Tó ń bá mi sọ̀rọ̀ kan ní ẹ̀sìkáyà fi wọlé dé. Tó lóun wá mú Kazeem.
Ó ti yé mi, ó ti yé mi.
So ìgbà tí ìmọ̀ọ́mù wa sọ wípé ǹda bí ọ̀bà wa ní lọ bí èlò láwà mú wa, ìgbà tá a dé Kazeem wa sọ pé òun ò sanwó kankan o, gbogbo ẹ̀sùn tí fi nǹkan òun baálé tó ní kó wọ̀n wá àti baálẹ̀ bóyá fẹ́ gbẹ̀tọ́ ń lé lọ́wọ́ ni, òǹkú ti kú òun bẹ́ẹ̀ fọ́ ìtìlẹ̀ ń tẹ́lẹ̀, bóyá fẹ́ parí ọ̀rọ̀ ni.
Ẹ̀sìkáyọ̀ sọ máa pé wọ́n fẹ́ ta oko lọ́dọ̀ tèmi, òun náà ló sì dúró tó bá sọ bẹ́ẹ̀.
Kò sọ pé wọ́n fẹ́ pa á.
Kò sọ pé àwọn fẹ́ pa. Ó náà ní káwọn arrest ẹ̀ lọ sí Gbẹ̀bà, wọ́n dẹ̀ ti san ₦5,000 owó oúnjẹ rẹ̀ síbẹ̀.
Káwọn arrest ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo sì rántí pé Ẹ̀sìkáyà sọ fún mi lórí ètò yìí wípé torí pé òun jọ̀rẹ́ Kazeem ìní wọ́n fi ní kó wọ́n lọ pé wá kó wá gba ẹ̀tọ́ rẹ̀. Wọ́n kò sọ lórí ètò pé wọ́n wá arrest ẹ̀, ó lóun lọ bá gẹ́gẹ́ bí ọ̀rẹ́.
Ntọ́ sọ fún
Ẹ̀sìkáyà sọ̀sùn, èmi ò gbàgbé ń tẹ́ ẹ sọ o.
Ntọ́ sọ fẹ́mi nìyẹn o.
Nìyẹn, gbogbo tí wọ́n ń sọ yẹn díẹ̀ ni òtítọ́ mbẹ̀.
Ok, ẹ má sọ ti yín lọ, wọ́n ní díẹ̀ lóòótọ́ nu tẹ́ ẹ sọ.
Ah, yóò defend ẹ̀ tó bá ti yá.
Ẹ pa gbọ́rọ̀ tán.
Aha, ẹ jẹ́ n pátọ́ sà. Ìgbà tó rí wípé mo ní òò lọ, Kazeem wá sọ pé bọ́yá ẹ̀tọ́ òun lọ́wọ́ wọ́n fẹ́ gbà lé lọ́wọ́ ká jẹ́ kó wọn lọ. Ìmáàmù wa nígbà àbólóyè ni ọmọ lọ, ẹ̀bà dúró kẹ́ ẹ mọ́ lọ, ó ní ẹjọ́ òun lọ. Mo tí wọ́n sọ pé bàbá baálẹ̀ àti bàbá baálé pẹ̀lú àwọn mẹ́ta kan, mo ní náà sọ pé wọ́n ní kí wọ́n mú ọ wá báyìí, ó ní ẹjọ́ òun lọ, ẹni tó ń bá ṣẹ̀ ń gbò sí ìdálọ́ ọjọ́ kejì ńgbà tí ní òní lọ. Ẹ̀sìn àwa sọ wípé kó wá màsín tí ó gùn, mo ní òní màsín, kò sì ní màsín níwájú Ọlọ́run àti èèyàn, kò ní màsín. Ọlábì kó o pe màsín tuntun kan fún wa láti Ìjẹ̀bú tí ó gbé.
Kí ló tó wò lè gbé?
Ìmáàmù wa sọ pé ẹ má pe màsín, ẹ̀yin gangan ni ẹ gbé. Ó lóun lè gbé torí kó lè padà níjọ́ Sunday tán bá ti parí ọ̀rọ̀. Àwọn náà wàá gbà. Mo wá jáde lọ, mo ní àárọ̀ lálẹ́ mọ́ lọ ẹ̀ lè lọ́mọ́ lálẹ́ yìí àbá wa màsín. Mo wá jáde nínú ìlú, mo gba màsín ẹnìkan wípé kó gbé lọ. Ngbẹ sky wa dé ńjọ́ kejì, ó ní kí ló dé tí ò tí ì múra? Mo níwọ̀n náà pé ká wá màsín, màsín tí ó tètè rí ló dá dúró, ṣùgbọ́n ní èsì ó ti rí màsín, ó ní kó dúró de òun fẹ́ padà dá bá àwọn. Ṣùgbọ́n ẹ̀mí ìyá tó dìde ń bẹ̀ yẹn, bẹ́ẹ̀ mi ìyá ni, bẹ́ẹ̀ mi kinní kan ni òun gangan ìwé ètò ọmọ ẹ fi alẹ̀ ǹjọ́ pé ọ̀gẹ́jẹ́ ń sẹ́lẹ̀sẹ̀, ọ̀gẹ́jẹ́ ń jíṣẹ́ mi fún ìyẹn dẹ̀ wá sọ OPC.
Ẹ̀mí ìyá ọlọ ṣe kí ni ọlọ wíwì ṣe é tẹ̀lé ọlọ ẹ̀mí jẹ́ mi ìyá bọ́.
Olópc ló.
Bàbá mọ̀ ń bọ̀, ẹ̀mí ìyá ní ẹjẹ́ ṣíṣe ọwọ́ mi fún ọ̀gá, ẹjẹ́ ṣẹlẹ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀sìnkáyà sì sọ pé ọ̀rẹ́ ẹ̀ ń Iná àfa Kàsímù Ẹ̀sìnkáyà ẹ̀mí ìyá.
Ọlọmọṣẹ́ mọ́tò.
Ẹ kálẹ̀, káàbọ̀ sórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ. Mọ̀ ń bọ̀. Ọmọbìnrin kan bẹ́ẹ̀ ń ta o, ìtúríwé eléyìí o. Bàbá kan bẹ́ẹ̀ ń bàdàn tí máa ń ránṣẹ́, yóò kówó lé lọ́kọ́ lọ ná, ọmọ bá gbowó lọ́wọ́ rẹ̀ tí ẹ ta, yóò kówó padà lé. Ìgbà míì yóò ní ọ lọ ká pátá wá, ìgbà míì yóò ní ọ ká bèrè sí àwọn obìnrin. Obìnrin wà ń ta, ọwọ́ ti tẹ̀ ẹ́, ọ ń bọ̀ láìpẹ́ yìí. Ọlọ́run ṣe ọkọ rẹ̀ náà wà ń bí pẹ̀lú ẹ̀. Títí wọ́n bẹ̀ ẹ̀mí ìyá máa bọ̀. Ẹ̀mí ìyá ọ̀fẹ́ wọ náà ni.
Àwọn síbi rẹ̀.
Kí ló wọ́n ń parọ́ sí?
Ẹ̀ ń parọ́ láti bọ́rọ̀ ṣe
Ṣé bí wọ́n ní bó o ṣe débẹ̀ lọ́jọ́ ẹ̀ ló ti ń jẹ́ kó yé máa yẹn pé lílọ lílọ nìkan ni o, àlọ àjò àlọ òde lẹ́ ń gbé lọ.
Àwọn síbi rẹ̀ ẹ̀ ń sọ báwọn o.
Àwọn síbi láìlẹ̀.
Ẹ̀ ń sọ báwọn o.
Ìwọ náà sọ fún yẹn pé ọ̀gá ẹ̀jẹ̀ ṣiṣẹ́ ọwọ́ mi fún.
Irọ́ o, kò ẹ̀ ń sọ báwọn, kò sí ní tó kàn mí bẹ́ẹ̀, ẹ̀ ń sọ nǹkan kan bẹ́ẹ̀.
Ọ̀sán kankan bẹ́ẹ̀.
Ẹ̀ ń sọ nǹkan kan bẹ́ẹ̀.
Bàbá ọmọ náà sọ kankan bẹ́ẹ̀.
Irọ́ ló pa.
Ẹ̀ ń sọ nǹkan kan bẹ́ẹ̀ o.
Kó lè mọ̀ lẹ́yìn ìgbà náà lọ́wọ́ sí aṣọ ẹ̀ báyìí pé Ó tún kó ẹ̀yìn báyìí láfi lóko ẹ̀ sáà mọ́ oko ẹ̀ tẹ́lẹ̀ ni àbọ̀dá kó ẹ̀ fún wa lẹ́yìn ẹ̀sìkáyà tá a mọ̀.
Ẹ̀ ń sọ nǹkan kan bẹ́ẹ̀ o.
Wọ́n níbi tó ti ń brag, tó ti sí àyà sókè báyìí pé OPC ni wọ́n, o lè pa, o lè jí, kò sẹ́ni tí ó mú ọ ló tún fi sí aṣọ rẹ pé kán wẹ̀yìn rẹ, kán wo bó ṣe jẹ́. Wọ́n rókọ̀ rẹ lẹ́yìn, wọ́n ró OPC láyà rẹ.
Irọ́ o, kò sókọ̀ mi bẹ́ẹ̀, ẹ̀ ń sí aṣọ wọn o, kò sókọ̀ mi bẹ́ẹ̀, kò sí ní tó kàn mí bẹ́ẹ̀ o.
Ọ̀sán kankan bẹ́ẹ̀.
Ẹ̀ ń sọ nǹkan kan bẹ́ẹ̀ dádì o.
Bàbá, òun ni ẹ̀sìkáyà ní kó máa record. Nígbà tí ẹ̀sìkáyà ní ká record gbogbo ohun tó ń wá ṣe, mo ní mi ò ní fóònù. Ó ní á record gbogbo ohun tó máa ń sọ, òun ló ní kó máa record. Ẹbí rẹ̀ pé sí ò record.
Ẹ̀ ń record o, ẹ̀ ń record pa, ẹ̀ ń record káwọn orí fóònù mi, ẹ̀ ń record o.
Ó ti delete gbogbo pa.
Ẹ̀ ń delete ẹ o, ẹ̀ ń record nǹkan kan o.
Sà, ẹ jẹ́ kí n máa bá bọ̀, ẹ máa gẹ̀ títí.
Ibi tó fẹ́ mú mi lọ sí ní lọ.
Ẹ jẹ́ bọ́rọ̀ mi bọ̀ bàbá.
Ọmọ tí fẹ́ dáná.
Ẹ̀ dáná dáadé o, kò síbi tó fẹ́ mú mi lọ sí ní lọ o.
Bó ṣe kán ní ká lọ búra, ó dá mi lójú tí.
Ó lè búra.
Mo lè búra.
Ó lè múlẹ̀ pa.
Mo lè mú o ká lọ bu sàárè òkú.
Ó lè mú omi inú radiétọ̀.
Dáadáa.
Ó lè dá ìbọn kọjá.
Mo lè dá kọjá, tó dá mi lójú màá ṣe o.
Wípé ọ̀ sọ wípé ọ̀gá ẹgbẹ́ ṣiṣẹ́ ọwọ́ mi fún.
Sọ bẹ́ẹ̀. Irọ́ o, n sọ bẹ́ẹ̀ o. Ká má sọ pé n tí n bá sọ, ká má sọ pé mo sọ, n sọ bẹ́ẹ̀ darí o.
Àní pé kó o búra pé ọlọ́pàá, àní kó o búra pé ọ̀sán tó ọlọ́sàn.
N sọ bẹ́ẹ̀, mo lè búra rẹ sà.
Lè búra rẹ.
Ẹ mo lè búra rẹ o.
Ok, mo ń gbọ́ yín sà.
Gbà tó ń tí wàá ṣe yẹn, máa sọ fún Sky pé tílẹ̀ bá mọ́ ilẹ̀ tó máa lọ, ó sì gbà. Ìgbà tílẹ̀ wá mọ́ tí wọ́n ti dé yẹn, ìgbà tílẹ̀ tí wá mọ́ tí wọ́n dé yẹn, Sky wá dúró lórí machine. Ó ní Kazeem, kí ló dé? Mo ní machine tá à ń bá wa náà ni. Ó ní jẹ́ kó o sọ fún ẹ, nínú àwọn èèyàn mẹ́ta tó ń dákọ, òun ó tún dákọ méjì fún ọ báyìí. Ẹni tí wọ́n ń pè ní Sọ́ọ́lì Wèrèpè, ó ti mọ́lé àbó ó ti mọ́lé? Ó ní bàbá olóyè ẹgbàá sóhun tóun wà lóko fẹ̀ ló wọ́n lọ tiẹ̀ tí ń bẹ níjẹ̀bù mọ́lé. Ó ní da bàbá tó ń pè ní ajínigbìrún ní fàájì, wọ́n ní wọlọ́pá. Ó ní ọ̀wá tuntun ṣébọn lòun yìn látòkò fẹ̀, àbádà lòun sá tóun fi lè pa ajínigbìrún fàájì. Bàbá olóyè jẹ́ kó wọn lọ, kó wọn lọ ṣàlàyé ara wọn, irọ́ ni wọ́n ń pa á mọ́ òun. Ọ̀dà ẹ̀skáyà ọmọ ìlú wọn mọ̀ bẹ́ẹ̀ lọ, bó o ní àlàáfíà rẹ̀ ó ṣe jẹ́. Ẹ̀skáyà wa ń fọwọ́ gbọ́yà pé kí n mọ́ wọ̀rí, ilé òun ni yóò sùn. Tóbílẹ̀ bá ti mọ́, òun ò ní gbé lọ sọ police station Jẹ̀bà àbí kí náà ń pè yẹn, ilé ọ̀dọ̀ òun ni ó sùn. Ṣùgbọ́n òun fẹ́ ra nǹkan kan ní Kire sí ẹ̀rọ òun, tí wọ́n bá ti kú òun Kire, wọn ò sọ pé nìkan bẹ tó fẹ́ ra oko. Ó ní tóun bá ti ra nǹkan tó ń fẹ́ rà sẹ́rọ̀ òun tán làwọn jọ máa lọ ilé ọ̀dọ̀ òun ni ó sì sùn. Tó bá sùn ọ̀dọ̀ ìyàwó rẹ̀, àwọn èèyàn gẹ̀ tí kò ti wá àbà, tílẹ̀ bá ti mọ́, àwọn ọmọ lọ síbi ilé ẹgbẹ́ hunter association yẹn. Níbẹ̀ làwọn baálé àtàwọn tó fẹ̀sùn kàn tí wọ́n ti á pàdé rẹ̀, táwọn ti ṣẹ́tú ọ̀rọ̀ tí wọ́n ní kó wá fún. Mọ̀lọ́dà ààyè ló mú lọ o, jẹ́ kó wá lálàáfíà o. Ẹ̀sìkáyà, ààyè ló mú Kazeem lọ o, yóò darí láyọ̀ àtàlàáfíà o. Ọkàn mi ò pé ó mú lọ toró ní iṣẹ́ kan tí ń ṣe lọ́wọ́. Ọlọ́run ó sìn yín o. Àwa ń retí ikọ́ Kazeem, àpè Kazeem jọ tí wọ́n lọ, ó lọ, ó náà ti dé Kiri. Ìgbà tó di ọwọ́ alẹ́ tàbẹ̀ sí ní ìpè Kazeem, àrí kọ́ ọ lọ́mọ́. Jọ́ kejì àríkọ́ pè kó tó di pé àwa arúgbọ́ lóko fẹ̀ pé Kazeem ti dákẹ́.
Ẹ̀sìnkáyà ò ṣe nǹkan kan.
Ọ̀dọ́dọ̀ wà.
Ẹ̀sìnkáyà kò pé kò bá yín sọ̀rọ̀ mọ́.
Àgídìgbò bílẹ̀ mi àti ìrànjàrùn láti ìgbà tó ti á mú.
Ọlá, mo rò pé à ń gbọ́ wa, so o ti rẹ́ Ẹ̀sìnkáyà báyìí.
Bó ṣe ṣẹlẹ̀, station la gbà lọ, wọ́n dẹ̀ tì á mọ́lé.
Kí má bọ̀rọ̀ mi bọ̀ bàbá.
Wọ́n gbọ́ yín ẹ ọ ti rẹ́ mi ìyá yìí.
Bó ṣe ṣẹlẹ̀, station la gbà lọ, wọ́n dẹ̀ tì á mọ́lé.
Wọ́n gbọ́ yín.
Ìgbà táwa ti wá gbọ́ bẹ́ẹ̀ yẹn, mo ní imam n tó lè kó wa yọ́nú ọ̀rọ̀ yìí tẹ́síkáyò tó fi ní máa rán àwọn èèyàn wà bá wa lámòkègùn máa la Àgídìgbò. Ẹ lọ ṣàlàyé kọ́ ọmọ Nàìjíríà bá ní ṣe kínní.
Wọ́n gbọ́.
Wọ́n gbọ́ bàbá tiẹ̀ kú kọ́ ọmọ bí kú wá bá ti ṣe kínní.
Tó ti wá.
Ti wá. Tí màmú fi wá nìyẹn.
Wọ́n tún lérí.
Ó lérí.
Gbogbo òlu wọn wọ́n ti ń pè wá pé wọ́n sọ pé tóun bá dé gbogbo wọn bá ayé ilé ìka ìṣọ̀kan pa iye bàbá tó tún jẹ́wọ́ lánàá tí bàbá tó ń ṣàlàyé fún ẹ̀ tó tún tẹ̀wọ́n lẹ́sìn, ó tún sọ fún bàbá ní ìta.
Ẹ̀sìnkáyà.
Wọ́n tún lérí sí bàbá gẹ́gẹ́ pé wọ́n pa gbogbo nǹkan ní
Ẹ̀sìnkáyà.
Ọlọ́run jùlọ, Ọlọ́run jùlọ sà.
Ikú ni ó ní.
Ikú gan ni o.
Irọ́ gidi ní ẹ̀ǹpa báyìí o. Ó yẹ sẹ́ sátẹ̀ báyìí ní ti pé irọ́ gidi ní ẹ̀ǹpa báyìí tó lábọ̀ tó láti ṣẹlẹ̀. Mi ò jáde kúrò ní ìlú kiri, mi ò dẹ̀gbẹ́ fọ́ọ̀mù ẹnì kankan. Gbogbo tí wọ́n sọ ní ìsìn, ó ti fi hàn gẹ́gẹ́ ní ìsìn pé irọ́ gidi lẹ̀ wá pa báyìí, irọ́ gidi, irọ́ gidi lẹ̀ wá pa báyìí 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 òwò.
Tí àbá yìí jẹ́wọ́ ń ta tẹ́tẹ́ jẹ́wọ́ láàrin wa ń bí.
Irọ́ gidi wọ́n ṣẹ̀ wá fi hàn báyìí ní ìsìn. Ẹ sà, ní ìjọ ni náà arábìnrin yìí náà Ní ìjọ ni arábìnrin náà bóyá sọ pé gbogbo ẹ tí máa ti mú àmúpa kó dàpọ̀ ẹnìkan tí mo ti mú tí mo parí.
Wọ́n wá jẹ́wọ́ ń bí báyìí.
Ó dàbí wípé ẹjọ́ sọ wá dàpọ̀ ẹnìkan nù.
Bẹ́ẹ̀ni, wọ́n ní èèyàn ní kẹ́ńdéré gan, wọ́n ní àbá kan Ìyá kan wọ́n ní kò fọwọ́ ẹ̀jẹ̀ mọ́ báyìí, wọ́n lọ fẹ́ jẹ lọ́dọ̀ yín ni, wọ́n lọ́wọ́ ìrádìí sí yín ni wàánù. Nọ́mbà Gbogbo ẹ̀fọ́ yín.
Ẹ ta ló sọ bẹ́ẹ̀? Alájẹ dákun, mo fẹ́ ká jọ tọ́ ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí dáadáa. Ní ọmọ gbọ́ sẹ́rí ọ̀rọ̀ yìí nìsín, ìbanilórúkọ jẹ́ yìí ó tó jẹ́.
Wọ́n ní bọ̀dá wọn, wọ́n ní ó ní kí ló kọ ìbọ̀dá rẹ̀ tán pé ìbọ̀dá rẹ̀ yìí náà.
Ìbanilórúkọjẹ́ Bọ̀dá èwo wọn mi?
Bọ̀dá rẹ̀ tán kọ́kọ́ wọ́n lọ lọ́gbàálẹ̀ níbi wàhálà kan tó yanjú tán lẹ́nu tó bẹ̀tà yìí. Wọ́n ló ti mọ́ níbi sí wọ́n pààyàn sí wọ́n ní sẹ́ tẹ́ ẹ gbé dáná sí yín nù, gbogbo yẹn ti sọ fún wa má wulẹ̀ parọ́ àwọn kẹ́mọ́ dìnnà ìfẹ́.
Alájì, ó fi hàn nísìn wípé rópè ní gbogbo ọ̀rọ̀ yìí já sí, torí pé tọ́ ọba lè dáko èèyàn kan sí méjì nínú ọ̀rọ̀ yìí, ó fi hàn pé wàá wá tẹ̀lé, wàá dárúkọ wọn, wàá dárúkọ wọn, Wàá dárúkọ èèyàn tí mo pa, wàá dárúkọ wọn.
Wọ́n pè wọlé tí wọ́n fi nọ́mbà. Àwọn aráàlú wọn gan ẹ̀rù ń bà wọ́n tí
Bọ́ọ̀ ṣe tó fi róòpù DPO jẹ́ gbígbóná tó gbẹ́gbẹ́lẹ̀kẹ̀ wá, wọ́n gbádé wá.
Mo fọwọ́ dùn sí mi Mr. Ọlá láwọn tó tún pè mí nílùú wọn, mo fọwọ́ dùn mẹ́rin mẹ́rin voice note.
Ẹ kí lẹ sọ?
Gbọ́ pàṣẹ wa.
Ta ló gbọ́ pàṣẹ wa?
Ṣebí
Sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀.
Àbúrò yín àbí bọ̀dá yín sì ni ó gbọ́ pàṣẹ wa ní police station.
Ọmọ òkú nìyẹn.
DPO dẹ DPO, ìgbà tẹ dọ́dọ̀ DPO, ọ̀rọ̀ inú mi dùn pé ẹ̀rọ ìṣẹ̀lẹ̀ ọbẹ̀, DPO náà ṣàlàyé díẹ̀.
Pé kí ni?
Bó dẹ̀ fi fídíò fi fọ́tò hàn.
Pé kí ni?
Kò sí ọ̀pá àṣẹ, kò dẹ̀ sí ìrìkẹ̀rẹ̀ kankan lọ́wọ́ ẹni kan.
Ìrùkẹ̀rẹ̀ wà ń bẹ
Parọ́.
wájú mọ́tò ìlẹ̀kẹ̀ wà lọ́rùn.
Wọ́n ní bọ̀dá rẹ̀ kan náà jẹ́ DPO, wọ́n lọ́dọ̀ wọn bá gbẹ́sẹ̀ lé gbogbo tó bá dá, wọ́n ní ẹsẹ̀ ìdáná. Wọ́n ní bọ̀dá rẹ̀ DPO ní wọ́n gbẹ́sẹ̀ lé gbogbo tó bá dá.
Ó fi hàn dájú nísìnyí wípé rópè ní gbogbo ọ̀rọ̀ yìí nìsín ojú ìbáyìí.
Ẹ̀sìnkáyà.
Alájì.
Ẹ jẹ́ n sọ̀rọ̀ mi dé.
Ẹ̀sìnkáyà. Bàbá tẹ̀sí fẹ́ sọ̀rọ̀ ni.
Wọ́n ní ìparí ọ̀rọ̀, mo ń bọ̀rọ̀ bọ̀ ni ọ̀rọ̀ wà ńlẹ̀ o. Kọ́lọ̀ ń dáàbò bò wá lámòkègùn ni o.
Àmì Ọlọ́run. Àmì Ọlọ́run.
Kọ́lọ̀ ń fa àbòbò wá ní o.
DPO ní àwọn ò sí ní ibi tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni, pé case accident.
Wọ́n ní case accident tí wọ́n gbé wá bá wọn làwọn treat.
Bẹ́ẹ̀ ni bá ṣe sọ.
So ní ìsìn case murder, conspiracy ní case tó wá wà nílẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀sìnkáyà, Ẹ̀sìnkáyà. Èmi máa ń gba kéèyàn bá mi sọ̀rọ̀ lẹ́yìn o, mo létí o, mo létí o, mo létí o. Bàbá yìí máa sọ̀rọ̀ lọ.
Nígbà tó wá yá tá a ti pàdé níbí, wọ́n wá là ń lọ sí Ìjẹ̀bú níbi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Ìjọ ẹ̀ ní ẹ dé tẹ́bí ń pe Mr. Ọlá pé kàn bàbá ti ṣe lọ. Èmi náà wá, mo tẹ̀lé wọn gẹ́gẹ́ bí ọmọ tó wá mú lọ́dọ̀ mi kí n wo ibi tí Ọ̀rọ̀ dé dúró.
ọ̀rọ̀ dé dúró.
Ìgbà tá a débẹ̀, àrí géètì yẹn kì í ṣe téèyàn lè la orí mọ́tò tiẹ̀ lè bù, ó lè bù sínú ni, kò lè bù síta.
Dáa pé èmi náà sọ ń tọ́jọ́.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ó lè bù sínú ni, kò lè bù síta. Bẹ́ẹ̀ kó géètì kò la orí mọ́.
Èmi ò pé mi gọ̀
Ibi tá a ti wá lọ rí ẹ̀jẹ̀ Kazeem tí ì gbẹ títí tá a tún fi débẹ̀, Mr. Ọlágán rí níbi ibi tí Paul yẹn wà jìnnà síbi a tún gbé rí ẹ̀jẹ̀.
Ẹ jẹ́ kankan bíi Pọ́ọ̀lù.
Kò sẹ́jẹ̀ bẹ́ẹ̀ o, ẹlẹ́bi àgídìgbò tá a jọ lọ, kò sí ẹ̀jẹ̀ kankan bẹ́ẹ̀, kò sí ẹ̀jẹ̀ kankan bẹ́ẹ̀.
Wọ́n ní lọ́la ń pa á nù bẹ́ẹ̀.
Wọ́n wá ní pé ká máa sọ ní police station tí wọ́n tì wọ́n mọ́. Ìgbà tá a débẹ̀, èmi wá sọ fún DPO pé kí ló dé tẹ́ ẹ ní kí àbúrò mi tẹ́ ẹ ní ká ẹ wọ́ ogun nǹkan tó rìkọ́dù dànù.
Pọ́ọ̀lù lẹ́ rí, géètì lẹ́ rí wọn o.
Ọkùnrin yìí, ọkùnrin tó ń sọ ní ìsìn security ibẹ̀, òun náà wọ́n jọ mọ̀ ni ó yẹ kí wọ́n kó fa ẹni yẹn kalẹ̀.
Ọkùnrin
Nígbà tá a dé police station yẹn, DPO sọ fún wa wípé accident case ni wọ́n mú wá, ṣùgbọ́n báyìí àwọn ọmọ ń pẹ́ so accident tó jẹ́ kì í ṣe mọ́tò lọ gbá, kì í ṣọ̀kadà lọ gbá, àwọn ọmọ ń pẹ́ ká máa lọ.
Àtìgbà náà lẹ́yìn
Àgọ́ ọlọ́pàá sọ bẹ́ẹ̀ fún wa pé tọ́lá àwọn ò sí nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣe kíni tó ṣẹlẹ̀. Ẹ̀sùn tẹ́lẹ̀ mú wa ni wípé ọlá accident ojú tàwọn náà dẹ̀bọ̀ pẹ̀lú táwọn rí ọlọ́ọ̀bà níyanjú ẹ̀.
Ètò ọlọ́pàá ń sọ ni pé ká lọ, wọ́n yọ̀ọ̀sẹ̀.
Wọ́n yọ̀ọ̀sẹ̀.
Wọ́n ní ká lọ Ká lọ institute case against our suspect, ká wá gbé dọ́dọ̀ àwọn.
Ṣèwádìí nù.
Etí wọ́n bá gbé déwájú ọlọ́pàá ni ó investigate, etí wọ́n bá gbé déwájú adájọ́ ni ó dà á.
Nígbà tí àwa kò mẹ́yìn, èmi wá rí olóyè yìí tó ló lẹ̀kẹ̀, èmi ló lẹ̀kẹ̀. Mo ní akíra wa bó o lẹ́yìn jẹ́, wọ́n ní àwọn làwọn gun machines kẹta níjọ́ táwọn ń lọ. Bó o lè ṣẹlẹ̀ wá ṣẹlẹ̀, Bí bàbá ẹ̀ ṣe á ṣàlàyé yẹn náà, wọ́n ṣe á ṣàlàyé fún mi wípé àwọn mẹ́tẹ̀ẹ̀ta làwọn jọ ń lọ, àwọn sì jọ ń lọ papọ̀ ni. Ṣùgbọ́n jìjì ní Kazeem àti ní ẹsikẹ́yà ń lé Kazeem lọ, táwọn ò lè lé wọn bá mọ́. Pé wá pẹ́, àwọn ọmọ bí wọ́n yà sí mọ́, àwọn kan dúró. Nígbò tó bí wákàtí kan, lẹ́sìkà dé ló ní bàbá òun ọmọdé Kazeem níbo lọ́wọ́ á lọ, wọn láwọn ò rí wọn ní bí wọ́n ṣe kọjá àwọn tó wá gba ọ̀nà short cut kan lọ nìyẹn. Pé gbà wọ́n wá rìn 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 ní wọ́n ní káwọn òdúró ń bì pẹ̀lú ẹ̀mí ìyá. Pé gbọ̀ wá tó bíi 30 minutes, ẹ̀sìkẹ́yà tún á pe àwọn wípé wọ́n ti rí o níbi géètì kan o, ọ́n lásídẹ́ǹtì ni o. Wọ́n níbọn náà sì lọ bẹ́ẹ̀ nìyẹn. Wọ́n nígbà wọn á dé wọn pé ah, accident náà ni ìṣẹ́bi tó pè fáwọn ni wọ́n sá sí lọ́sẹ̀ lọ sí hospital tí àwọn wà nìyẹn. Ṣùgbọ́n tí mo fẹ́ kẹ́ ẹ bá mi bí ẹsikẹ́yà léèrè lórí ètò ni pé kò sọ fún mi pé Kazeem fẹ́ ta oko tàbá ní kí Kazeem wá láti ta oko.
Kó tó gbé kúrò lọ́dọ̀ yín.
kó tó gbé kúrò Lọ́dọ̀ tèmi, ó ní wọ́n fẹ́ yanjú ẹ̀, bàbá baálé àti baálẹ̀ àti èèyàn mẹ́ta kan tóun ò ní dárúkọ. Tó bá sọ pé Kazeem fẹ́ wọ́n fẹ́ ra oko Kazeem ni, màá ní ò gbọ́dọ̀ lọ.
Bàbá, ẹ wá já lu àga náà fẹ́ Ẹ̀sìkáyà. Ẹ̀sìkáyà, mo fẹ́ bi ọ́ láwọn nǹkan kan. Ẹ̀sìkáyà.
Alhaji.
Dámi lóhùn béèrè lè dákun.
Ok sir.
Pẹ̀lú bí bàbá yìí ṣe nàárẹ̀ tí bẹ́ẹ̀ ṣe rìn, pẹ̀lú bí wọ́n ṣe sọ, ọmọ yàtọ̀ díẹ̀.
Kò yàtọ̀ sir.
Ọ sọ pé o lọ, o ti ṣáájú ẹ̀ ní 1 hour.
No, ẹ sà.
Wákàtí kan ló sọ.
Bí wákàtí kan mo fi wá tá a fi dọdọ fi wá lọ.
Ó ní ó wá gbàtẹ́ rí wá padà wá padà wá sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni Bó ṣe rí nù sà.
Ló sì wá bá ń bẹ̀ yẹn.
Mo bá lẹ́nu géètì.
But bí àwọn ṣe sọ, ó yàtọ̀ sí bó ṣe sọ.
Géètì márùn yẹn ló sọ fún mi.
Wọ́n sọ pé bẹ́ẹ̀ jọ ń lọ wá wá padà wá.
Ẹbí ẹ lè dáadáa sà. Ẹbí ẹ lè dáadáa sà. Ẹbí wọn lè dáadáa.
Ó wà lọ lóòótọ́, ṣùgbọ́n kí èsè bí wọ́n ṣe sọ pé ó wà làwọn sọ pé ó wà, bàbá.
Sà, nígbà tí a débi ìyànà yẹn, n ló dá mi padà yìí pé mo ti fẹ́ kọjá boundary. Mo wá débẹ̀, mo wá ní Wọ́n dúró dè mí torí mi ò mọ̀.
Wọ́n dúró dè yín.
Mo dúró dè wọ́n.
Mo wá ní àáfàá yẹn ń kọ́ tá a jọ ń lọ, wọ́n ló ti lọ báyìí. Ẹ̀bà má fi sílẹ̀, wọ́n nígbà tẹ́ ẹ̀ mọ̀nà mo lẹ́ ṣe.
Ẹ ṣe jọ dúró.
Mo ní ó dúró.
Wọ́n ní kó wọ́n náà sọ pé kó dúró.
Mo sọ fún wọn pé mo sọ fún pé kó dúró, ẹ wọ́n bá mi àwọn bàbá yìí bá mi ń bẹ̀.
Wá bá wọn
Èmi sọ pé kó o dúró, ó lábàá wájú.
Àti kí lórúkọ tó dìde ń bí báyìí, ẹ̀mí kíní àbí ọmọ Ẹ̀mí ìyá, torí mi ò mọ anybody.
Ẹ̀mí ìyá.
Bó ṣe wá lọ, èmi náà wá tẹ̀lé wọn, àwa jáde sí títì yẹn. Bá a ṣe jáde títì yẹn, wọ́n láwọn máa bá ẹ máa bá, wọ́n láwọn máa bá. Èmi wá ń bọ̀ lẹ́yìn láti fast sí wọn tọrọ náà téèyàn ọmọ, mo wá tanná Fóònù ọwọ́ mi.
fóònù mi. Ó ti yé mi, n tẹ́ ẹ sọ ti yé mi. Ìgbà tẹ́ ẹ̀ ń rojọ́ fún mi, ẹ rojọ́ kan bàbá ẹ̀ rárá lọ́jọ́ yẹn.
Ó ti mo ní ẹni tó fẹ́ ra oko, bàtà dé station, ó ní fún kọ́kọ́rọ́ machine, bí wọ́n ṣe sá lọ nìyẹn.
Ta ló sá lọ?
Bàbá ìbò ṣe lọ, bó ṣe fi mílíọ̀nù station jọ yẹn nù.
No, ìgbà tẹ́ ẹ̀ ń sọ ìtàn bí máa yẹn ṣe rìn, bẹ́ẹ̀ ṣe jọ ń bọ̀ lọ́jọ́ yẹn, ẹ sọ̀rọ̀ kan wọ́n.
A sọ̀rọ̀ kan wọ́n. Mo ní àwọn machine mẹ́ta, òun èmi mo ṣáájú, bàtà débi ìyànà tá ti yà, mo dúró, mo lò fi sẹ́ni Kazeem fi ṣáájú mi.
Machine mẹ́, ok, ẹ̀yin àti àmì ìyá lẹ́jọ́ gun machine kan.
Ládógún machine kan.
Ok, o Kazeem gùn kan.
Òun gò kan, bàbá yìí náà gò kan. Àjọ ń lọ láti kiri ni.
Kò sí bí èèyàn bá gbé ọ̀kadà kúrò ní ibi tẹ́ ń lọ yẹn, kò sí bí ó sì fẹ́ padà sí Ìkirè.
Kò sí sà.
Kò sí bí ó sì fẹ́ padà sọ́dọ̀ wọn.
Kò àfi tó bá gbọ́nà Ìbàdàn. Kò sọ́kọ̀, kò sí machine láti bẹ̀ dé Ìkirè àfi tó bá gbọ́nà Ìbàdàn.
So ẹ̀yin lẹ́ni kí Kazeem gbọ́kadà lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, pé kó lè padà níjọ́ kejì lóòjọ́.
Ṣé kò lè padà ní lóòótọ́, àbí kí iṣẹ́ tẹ fẹ́ ṣe lè rọrùn láti ṣe?
Ó ti Àkódà ẹ̀ rí i pé nínú ọ̀rọ̀ tí olóyè yìí sọ ní.
Because kò sí bí ó ṣe kú bẹ́ẹ̀ yẹn tẹ́sán pásídẹ̀ǹtì tó àti pé ẹ̀gọ́ kadà kan náà táà ní sọ pé ẹ̀yin tẹ kú bẹ́ẹ̀ kọ́.
Ó lè padà níjọ́ kejì, kémi lè mọ bá tèmi lọ lọ́run ní sà.
Bẹ́ẹ̀ ni wọ́n bá ti ń lọ ni.
Kémi lè mọ bá ṣiṣẹ́ tèmi lọ lọ́run, torí ọ̀hún lèmi ń gbé. Ok sà.
Ẹ wá pé Kazeem lọ́jọ́ yẹn, àbẹ̀ wá arrest ẹ̀?
Mo lọ ké sí ni, kì í ṣe yí arrest sà.
Lọ ẹ sọ fáwọn pé ẹ fẹ́ arrest ẹ.
ẹ. Pé yí arrest ni sà, sẹ́yìn gẹ́gẹ́ tì mí.
Bọ́ ẹ ṣe bí pọ́ rẹ̀ yín lẹ lọ bá nígbà tẹ dọ́dọ̀ Kazeem.
Nínú tó lóye sọ, ẹ̀gbọ́n tó lóye sọ, wọ́n ní pé mo sọ pé n lè gbé lọ station Gbẹ̀bà. Ẹ̀gbọ́n lóye sọ àlàyé bẹ́ẹ̀ nísìn.
No, ẹ sọ bẹ́ẹ̀, ẹ ń fi ẹ̀mí olóyè balẹ̀ ni pé ẹ ní gbé lọ ọbẹ̀. Kì í ṣe pé ẹ sọ, kì í ṣe pé ẹ sọ pé ẹ lè gbé lọ, ẹ sọ pé ẹ ní gbé lọ. Ìní gbé lọ yẹn ó yàtọ̀ sí ìlè gbé lọ. Ìlè gbé lọ mí pé àyàn mi ni mo nífẹ̀ẹ́ rẹ̀, mi lè ever gbé lọ, but ìní gbé lọ ni pé ok, mo ń fi yín lọ́kàn balẹ̀ o, Ẹ má worry, mi ì ní gbé lọ, màá jí ó sùn lọ́dọ̀ mi.
Bí mo ṣe bí àtijọ́ sọ.
Ǹjẹ́ ẹ sọ pé wá arrest ẹ̀ ní abẹ́ kan wá pè é?
Ó tí mo lọ pè ní.
Ẹ lọ pè, kí ló wá sọ fáwọn?
Baálẹ̀ ní pé kí n lọ pè wá.
Kí ló ẹ sọ fáwọn?
Mo sọ fún pé ó ní wọ́n ní kí wọ́n arrest ẹ̀, ṣùgbọ́n lè arrest ẹ̀, a máa lọ. Friday náà ní kí n lọ ẹ sà, Friday náà ní pé kí n lọ, pé torí yóò kírun jímọ̀, pé torí kí ó mọ̀ di pé bóyá òun ní bá a now.
Níbo ni ọ̀rọ̀?
Ẹni.
Mo ní ọ̀rọ̀ tó wá kírun jímọ̀ tán.
Pé tó pé yóò tó.
Ọ̀ràn wo ló dá tí wọ́n fi ní ẹ wá arrest ẹ̀?
Ní mo sọ pé ní ó yà mí lẹ́nu tí baálẹ̀ àti àwọn aráàlú ò yọjú mọ́. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lábà wa, abá tí wọ́n yàtọ̀ sábà tiwa sà.
Ẹ má worry.
Abá tí wọ́n ó yàtọ̀ sábà tiwa. Àwọn problem tó ṣẹlẹ̀ lábà wọn, èmi ò lè sọ.
Ọlọ́pàá DSS nìkan ni mo mọ̀ tó lè arrest èèyàn, tó yẹ pé wọ́n á fún ní go ahead pé lọ arrest. Ọlọ́pàá tó wá fẹ́ arrest èèyàn, wọ́n yóò mọ ntẹ́ni yẹn ṣe kó tó lọ arrest ẹ̀. Òfin tó fi ń lélẹ̀ gẹ́gẹ́ bí hunter, ọdẹ, àwọn wo ló ní kẹ́ ẹ máa arrest, àwọn wo ló ní kẹ́ ẹ máa mú? Do you have right to kill? Do you have right to arrest? Do you have right láti detain èèyàn? Ṣé ẹ ní prison? Ṣé ẹ ní remand?
Ẹ sà, ẹ rí i pé níjó nígbà mo ṣàlàyé onígbà tó àtìyàwó ẹjọ́ ní ìjà òru ní ara bá mi.
Ẹ dáhùn tí mo bí.
Ẹ mi ò lọ arrest ẹ, mo lọ pè ní. Ẹ sà, mo lọ pè ní láti jẹ́ pé ká yanjú ẹni sùn.
Kí ló tó ọlọ́pàá tì í mọ́ lẹ́sẹ̀?
Ẹ ṣe.
Tó bá jẹ́ pé accident case ni, kí ló tó ọlọ́pàá tì í mọ́lé?
Ilẹ̀ ti súnjọ́ yẹ tí a fi dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá.
Sẹ́yìn lẹ sick fún bí tẹ́ sùn mọ́jú, ẹ yẹ ọ̀dọ̀ ọlọ́pàá sùn ni àbọ̀ ọlọ́pàá tì í mọ́ bẹ́ẹ̀? Because tí a bá report accident case, ẹ gọ̀kadà yín débẹ̀, kì í ṣe pé ẹ̀yin lẹ fi ọ̀kadà gbé tó fi kú. You are not the driver. Ẹ sì jókòó lẹ́yìn ọ̀kadà rẹ̀. Kí ló fa tí wọ́n fi tì í mọ́lé nígbà tó yẹ pé accident case ni?
Máa kan bẹ ní Ìjẹ̀bú-Igbó, wọ́n ń pè ní Aláyàngbẹ́. Òun ló sọ fún àwọn ọlọ́pàá tí a bá ní station pé kó tì wá mọ́lé.
wípé
Àti DPO yẹn dénjọ́ kejì ló ní accident case ní pé ká máa lọ lọ́fẹ̀ẹ́.
Aláyẹ̀gbẹ́ mọ̀, Aláyẹ̀gbẹ́ ríran, Aláyẹ̀gbẹ́ mọ̀ pọ̀wọ́ yín ọ̀mọ́ ló fi ní kán tì yín mọ́lé, because táláyẹ̀gbẹ́ bá mọ̀ pé ọ̀rẹ́ yín ni Kazeem, ẹ̀yin lẹ lọ gbé Kazeem wá, tó sì mọ̀ pé ẹ̀ lọ́wọ́ nú ẹ̀, Aláyẹ̀gbẹ́ ò ní ní kán tì yín mọ́lé. Aláyẹ̀gbẹ́ mọ̀ pé ẹni ó yẹ kẹ́ ẹ dáhùn àwọn ìbéèrè kan, bóyá tẹ́ fi yí gbogbo ayé pé baálẹ̀ lọ́rán yín ṣẹ́, tàbí pé baálẹ̀ lẹ fura sí, tàbí pé baálẹ̀ ló gbá wọn kan dìde tí wọ́n takò bọ̀bọ́ yẹn, láláyẹ̀gbẹ́ fi ní kán tì yín mọ́lé.
Aláìgbẹ́ yẹn gan wà nínú ẹ̀ tó fẹ̀sùn kàn.
Ẹ ṣé.
Ó ti pé Kazeem tì mọ́lé tó ń gan sọ fún mi.
Ẹ ṣe sẹ́rí ara Ẹ ṣe, obìnrin yìí ló pe Aláyẹ̀gbẹ́ pé kí Aláyẹ̀gbẹ́ tí a mọ́lé.
Aláyẹ̀gbẹ́ lọ́wọ́ à ń jẹ ní Ìjẹ̀bú-Igbó. Àwọn pè wọ́n lórí fóònù.
No!
Wọ́n sọ pé kò yí àwọn mọ́ pẹ̀lú gbogbo bí wọ́n ṣe ń rí ìrìnsí àwọn yìí yòó, pé kò yí àwọn mọ́ sáré.
Ìyẹn Aláyẹ̀gbẹ́, bọ̀dá yín ti pè.
Ẹ bá gbọ́.
Pè wọ́n ní táìmù yẹn torí pé.
Kí Kazeem tó kú, ó ti pè yín.
A ní guideline ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí bá ń ṣẹlẹ̀.
Sẹ́rí.
A ní pé kí wọ́n bá kí wọ́n tó sáwọn.
Ẹgbẹ́ kìíní òkè kọ́ bá sẹ́nu obìnrin ń ẹgbẹ́ kìíní òkè, ẹgbẹ́ kìíní òkè.
Daddy ọkọ àǹtí mi yìí, àwọn wà nílùú yẹn, wọ́n jọ wà ń bẹ̀ ni.
Sálàyẹ̀gbẹ́.
Ní bọ̀dẹ́ ni yìí, ṣùgbọ́n níbi ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí wọ́n bá ń gbọ́ nílé baálẹ̀, àwọn ọdọ́gbọ́n gist wa ní kí ní pé nǹkan bá báyìí wọ́n tó ń hun o.
Mi ìfẹ́ pẹ́, ó sọ pé bọ̀dá yín pè yín.
Ìgbà tí bọ̀dá mi tí wọ́n wá tásìkò tí wọ́n náà ń bọ̀ nílé yẹn, àwọn tí wọ́n sọ fún wa pé wọ́n ná bọ̀dá wa ń bọ̀ o, ká wá pàdé wọn láàárọ̀ ọjọ́ kejì. Níjọ́ kejì yẹn àwọn ń pè wọ́n títí títí, wọ́n tàn sọ pé àwọn tí ń lọ lórí wọn tó wá dé táìmù kan, àwa rí pàdé wọn pè, wọn ò wá gbé kọ̀. Bí àǹtí mi náà tó ṣe pé ní pé àwọn ń pè wọ́n pé wọn ò gbé kọ́ yan ìyàwó tí wọ́n pé wọn ò gbé kọ́ o, wípé kí wọ́n ṣe sùúrù táwọn kankan wọn. Bí mo tún ṣe á pè wọ́n nù, wọ́n sọ wọ́n ní ibi tó kò yí àwọn ọmọ, kò yí àwọn ọmọ fẹ́ pa àwọn ní o. Ìta gbọ́ láti nu ìta kan padà gbọ́n màtá padà tí ń gbé sẹ́ẹ̀tì táwọn ń gbé sẹ́ẹ̀tì, wọ́n máa ń sọ pé ó ti lásìdẹ̀ǹtì o, ó lásìdẹ̀ǹtì máa níbo wọ́n ní jẹ̀bi.
So ó ti sọ kó tó kú pé kò yí òun mọ́ o, wọ́n fẹ́ pọ̀ ní o.
Èmi wọ́n sọ ìní mo fi sọ pé recording ọmọ wà lórí fóònù bọ̀dá mi, wo recording wọ́n lọ delete ẹ̀, wọ́n delete recording lórí fóònù ẹ̀. Nígbà tí mo wá gbọ́ bá wọn, wọ́n pè tí ó pè wá láìpẹ́ yìí, wọ́n pe nọ́mbà wọn, wọ́n pè wọn kọ́ gbé, àwọn ò gbé mọ́. Wọ́n tẹ́ wọn ní.
Mo ti yọ tí mo fẹ́ yọ. Mo ti yọ tí mo fẹ́ yọ.
Ẹ sà.
Ẹ̀yin ló wá pe Aláyẹ̀gbẹ́.
Bẹ́ẹ̀ ni wọ́n pè pé ẹgbọ́n sí accident wà ní Ìjẹ̀bú Igbó ń bẹ̀ yẹn, torí ìtàn wí ni pé títí Ìjẹ̀bú Igbó náà ti lásìkò, wọn sọ pé náà nínú gbó ń bẹ̀ yẹn ni wọ́n ti lásìdẹ́ǹtì. Nígbà tí wọ́n ní wọ́n ní kẹ́ni yẹn kọ́ bá wọn ṣèwádìí mọ̀ pé wọ́n lè rìn ní táìmù yẹn.
Wípé ẹgbọ́n sí accident kan ṣẹlẹ̀ ní Ìjẹ̀bú-Igbó, ní ìtítí Ìjẹ̀bú-Igbó. Wọ́n wá ní à wọ́n ṣèwádìí, wọ́n ní kò sí accident yẹn kan bíbá yìí. Mo wá tún wọ́n pè, mo wá fún, mo wá mú nọ́mbà ẹni yẹn, mo wá send ẹ̀sìn. Wọ́n ní à wípé hospital bìkan ni wọ́n gbé wọn wá. Ẹni wá lọ ṣèwádìí ńbẹ̀. Wọ́n tó wádìí bá ní òun bá àwọn kan, gbogbo ọ̀kadà pọ̀ tí wọ́n sá mo ní àwọn wo ni wọ́n lọ pé nìkan tó wọ́ lọ mú. Ṣùgbọ́n torí pé ìsọ̀rọ̀ sí tí bàbá mi sọ̀rọ̀ sí kó tó kú, mo ní ẹni tó gbé wá yẹn, gbogbo wọn pátá ìbá ń tì wọ́n mọ́lé. Bẹ́ẹ̀ni.
Ó yé mi báwọn, ó yé mi báwọn. Bọ̀dá ẹ ti sọ pé kò yé òun mọ́ o, wọ́n fẹ́ pa òun ní o, a sì padà rí pé ó kú náà.
Bẹ́ẹ̀ni, kò sí nǹkan tó ṣe ọ̀kadà, wọ́n lé kiri.
Ọ̀rọ̀ ò mà tí ì parí, ó mà sí ń lọ. Ó mà dábẹ́ ní pé sísí fíìmù lọ̀rọ̀ ikú Kazeem. Màá mà mú gbogbo ẹ̀ wá fún yín lẹ́kùnrẹ́rẹ́. Gbogbo bó bá tún ṣe ń jáde, mi ò mà ní jẹ́ kétí yín di sí i. Kódà mi ò ní jẹ́ kí ojú yín ṣaláì má rí o. Ẹ mà ṣe ohun tẹ́ bá mi ń tẹ̀lé ìkànnì Agidigbi Reality Show. Ẹ bá mi subscribe, kẹ́ ẹ bá mi share fídíò mi kó lọ fà á. Ẹ bá mi bo síwájú, kẹ́ ẹ bá mi bo sọ́tún, ẹ bá mi bo sọ́tún, kẹ́ ẹ bá mi bo sósì. Ẹ máa bá mi bo lógúnlógún, kẹ́ ẹ máa bo lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ máa ṣe ohun tẹ́ ẹ bá mi wo ìkànnì Agidigbi Reality Show. Ire mo bá yín, ire mo fi ń sílẹ̀ sí nípa ìfẹ́ olùgbàlà. Ire náà tún padà wá bá yín o.